The headline is "Muslim Group Roast MURIC Over Comment on Amotekun." Who are the Muslims? Who? Who? They should mention the organization. Who are the Muslims? Now, I read. The Coalition of Progressive Yoruba Islamic Group has described the director of MURIC, Muslim Rights Concern, Professor Ishaq Akintola, as an extremist and a sadist. Can you imagine? Who headed the coalition? That's the first question. How many members were there? They should mention the organization that formed the coalition. What does that mean by coalition? Joint groups. Groups that came together under one umbrella. Who are the coalitions? Who headed the coalition? Now said, Nigeria News report that the MURIC boss had called this on Southwest governor to rebrand the South. Look at this. Look at what they are even saying. To rebrand, to make an amendment on the criterion to recruit members, not church, not from the church, not from the mosque, local government or hospital. That's enough. Or local government, hospital, church, mosque. Mosque should be included. We need a recognition if Amotekun will stay, because we are part of Yorùbá now. Ṣé Yorùbá kọ́ làwa ni? Wọ́n ṣe recognize tiwa ńbẹ̀. Wọ́n recognize ṣọ́ọ̀ṣì níbẹ̀. Ṣé ṣọ́ọ̀ṣì ló dálé àbí? Ṣọ́ọ̀ṣì ló dálé torí pé Àmọ̀tẹ́kùn ló ń jẹ́. Àmọ̀tẹ́kùn èdè Yorùbá ni now. Ó lè wá láti inú Báíbù, kò ní mínì. Àmọ̀tẹ́kùn wà lámọ̀tẹ́kùn ní tó jọ ẹkùn tí èé ṣẹkùn ni. Ìbá àmọ́ tó ń pè lẹ́kùn. Àmọ̀tẹ́kùn ní tó jọ ẹkùn tí èé ṣẹkùn. Kò lè lágbára tẹ́kùn wọn bí dá o. Ẹkùn wọn gan lọ gá àmọ̀tẹ́kùn o. Now said, the Nigeria News report that the MURIC boss had called on Southwest governors to rebrand the Southwest Security Network, popularly known as Amotekun. Is it not right? Of course it's right. He's fighting for his own people. Every Muslim must join Professor Akintola in fighting for this. We must be recognized in Amotekun, or else it will be it's a threat to Islam, if you don't mind. We have to fight for our rights. We are part and parcel of the program. So we supposed to be part and parcel and will be recognized. We want to join. How will I be in my house and be afraid of somebody coming to kill, to attack me or to do any harm to me? Is that possible? Now, according to MURIC director, Southwest governor are only recruiting Christian into Amotekun, which he described as a militia. Of course, it's a militia because it's being one-sided. How can I go to a church for certificate of birth when I even have mine? Or to go to local government? I cannot go to my mosque. So I'm not recognized. That's the meaning. I'm not recognized in the organization. Now said, reacting to Maurice's claim, Mukhtar Okunade, who is Mukhtar Okunade? He called his national coordinator of the coalition. Coalition of which organization? Of which organization? How many organizations have been in that coalition? Who is Mukhtar Okunade himself? Who is he? Who is he? Who knows him? Where is he from? Is he an Ijebu man? Or from Ile-Ife? Or Ijesha? Or where? Where is he from? Nobody knows. Call himself Mukhtar Okunade. Okay. Now look at what Mukhtar wrote about Professor Akintola. But it's a pity that This Niger news is nowhere to be found. It's a pity. I didn't mean it was all these national dailies, popular ones that has office. We are going to be in the law court with them. Of course, we'll sue them. They will provide this very man called Mukhtar Okunade in the law court, or else they will be sued for billions of naira for defamation of character on the person of Professor Lekan Akintola. Look at what the guy wrote. Now said, Mukhtar Okunade, national coordinator of coalition, said Akintola is a big threat to southern Nigeria. Can you imagine that? Can you imagine? Your professor of Arabic and Islamic study, somebody opened his mouth and said it's a big threat to southern Nigeria. Okay. And this news has the guts to publish it on net. Okay. We still be on the lookout. He also accused MURIC director of plotting to tear Nigeria apart. Can you imagine that? Look at your statement. Eh? Look at the statement. To tear Nigeria apart. Who is tearing Nigeria apart? You will note from his statement now. I continue. Okunade said it is unfortunate that one Akintola who leads MURIC has consistently fanned embers of disunity in Yoruba land, hiding under the guise of Islam to set brother against brother, community against community, and men against women. Can you imagine? How can he prove all this rubbish? And people read this and kept silent. You don't even fish out this very Niger news. Who is the author? Who is behind it? Is it not traceable? Of course it is. And we are going to fish him out. He will provide this very so-called Mukhtar Okunade. Now said, Akintola has no follower. Can you imagine that? And one of his followers, if you don't know, Ustaz Jamiu Adekoya is one of his followers. All the Salatu Hajj Society of Nigeria are his follower. We will see his follower, don't worry. I will list his follower later, don't worry. He's an extremist and a sadist. Can you imagine? Extremist, a sadist. Can you imagine that? Please don't call now. It's not time to call. Màá fà yìí lè wá pé ẹ má ti pè é sìn. Màá fà yìí tí wọ́n pè é má wọrí, àyè sì wà. Ẹ jẹ́ yanjú tí mo bá bọ̀ yẹn náà. A máa yanjú ẹ̀. He now said he appears to, look at the statement. He appears to have suicide instinct. La ilaha illallah. Kéèyàn kọ̀rọ̀ eléyìí nípa Mùsùlùmí, professor for that matter, pé ó ní ẹ̀mí ìpànìyàn, àbí kéèyàn kọ́ mi suicide, ẹ̀mí ìpànìyàn. This guy is not a Muslim. He's even nowhere to be found. Somebody wrote and put the name Mukhtar. And if you are able to lay our hand on the Niger news editor, then he will be in soup. He will provide this very idiot called Mukhtar Okunade. Now, he appear, we urge him not to attempt to drag the entire Yoruba along on his pathway of mischief and treachery against Yoruba people. Can you imagine? People will now take their pen to write such thing against a fellow human being. For what? What have you got to gain? I know there's nobody bears Mukhtar Okunade. I'm very sure that there's nobody of such name. And if somebody of such name existed, let's see. Let him surface. Let him show his face. Let him signal that I'm here. Mukhtar Okunade. No address. Nowhere to be. Either in Lagos, Ibadan, either in Edo, We don't even know where he is. We don't know where he is. But Professor Akintola reside in Lagos here. It is well known. If you want to check, go and check him in LASU. Election in LASU here. Everybody knows him. Who are you? Mukhtar, who are you? We would like to know you. We would like to know you. Who are you? Ta ni ẹ́? Bolo ti wá? Now said, in his righteous mind, ẹ̀mí ìdàlúrú, blind rage and in a show of complete lack of wisdom. Can you imagine? Lack of wisdom. Please don't call yet. Don't call yet, please. He claimed Amotekun is a Christian outfit. Is it not? Is it not right? No, go and check it now. Go and check their website. Requirement to join Amotekun, you must get a church letter, birth certificate from the church. Why church? Why not mosque, church, local government and hospital? Why? I say it's not the first time. If you go to Corporate Affairs Commission in Abuja, but I don't know what, maybe it has been changed now, I don't know. But as far back as 20 years ago, 30 years ago, church is part of the criterion. Association, organization, and church. Specifically, church is there. His church is there. Yeah, church is there. He now said, this shows how shallow and irresponsible Akintola is. I know the guy is not, he operates in abstract. He now said, the head of Amotekun, look at it now. To justify himself. He now said, the head of Amotekun in Ogun State is a retired Subair. I'm very sure AIG Subair, if he knew the qualification of being a member, he will not be a leader of Amotekun in Ogun State. AIG Subaru. That's a good Muslim. But if he knew that the criterion of joining Amotekun is getting a letter from the church, then he will never be a member. And he might knew and not even no, it's an AIG, you will know. You know the implication now. You know the implication. Retired AIG, you know the implication. He's a good Muslim. Now, you know, say the man in charge of Ondo is Aliu Tijani. Fine. Aliu Tijani. Okay. He's a Muslim, fine. But I'm very sure he doesn't understand the requirement. You now say a retired senior police officer, fine. The person in charge of Amotekun in Ekiti State is Chief Jinodu. Chief Jinodu. Is that his name? Okay. Now, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, Iba Gani Adams, who has been supporting Amotekun, is not a Muslim. Oh, don't say that. No. Ààrẹ Gani Adams is not a Muslim. He might be a Muslim in the past, but present is not a Muslim. Everybody knew that. He's a leader of everybody. Ààrẹ Ọ̀nà Kakanfò is not a Muslim now. He's a leader of Yoruba. Ààrẹ Ọ̀nà Kakanfò is a leader. He's not a Muslim. Don't come to be a Muslim. He's not even a Christian. Gani cannot tell you he's a Christian. Likewise, he's a Muslim. No, Ààrẹ is not a Muslim. He's not a Christian. Don't attach him to Muslim. Don't deceive yourself. No. The Alaafin of Oyo, who backs Amotekun, is a Muslim. Fine. He's an Oba. Oba must back what is good for Yoruba land. That's why I backed it. But the only thing I objected to is that of church. And that's what Akintola is coming for. Is in support of Amotekun. But the criteria of recruiting members is what is going against, which I also go against. Unless it's being edited. He now said we caution Akintola to act his hatred for Yoruba nation. Can you imagine? Hatred. He's not a Yoruba man from Osun State, from Ile-Ife. From Ile-Ife. Where are you from? Mukhtar, where are you from?
Now, sorry. We urge him to learn. Sorry. Ah, my cup is not here. My cup is not here. Okay, let me get my cup. Now let's continue. Now said, we urge him to learn to read books and bail himself out of his state of psychological disorder. Can you imagine? A whole professor, who are you? We need to know this Mukhtar Okunade o. Or the Nigerian news must provide him if truly he really existed with his coalitions. He now said, Akintola is a big threat to southern Nigeria. No. Especially Yoruba land? No. Igbo and South South? No. Who hold the key to the liberation of southern? Look at it. He said Akintola is ready to tear Nigeria apart. Look at what Mukhtar said here. The unknown Mukhtar. Look at what he said here. Said Akintola is a big threat to southern Nigeria, especially Yoruba, Igbo, South South, who hold the key to the liberation of southern Nigeria from Fulani struggle hold. Who is tearing Nigeria apart? Who is tearing Nigeria apart? Was it not you? Was it not you? You now believe Fulani is a threat to the whole nation. Is that not what you are saying here? Is that not what you are saying? That Fulani is a threat to the whole nation. Well, Akintola said, no, we are Nigeria. One Nigeria. Although by mouth anyway. By mouth. We are one Nigeria by mouth. It was Awolowo that speak the truth when he was alive. Awolowo logo is this, two nation. Shagari logo is one nation. One nation? No. We have two nations. Everybody knew that. Let's leave that. Now, that is what Mukhtar wrote about Professor Laki Akintola. Now, we, the new coalition that backed up Professor Laki Akintola from anything he does in Yoruba land, our own write-up to against what the unknown Okunade Mukhtar wrote about Professor Laki Akintola. This is our own write-up. Statement by the, I read, statement by the Alliance for the Protection of Yoruba Muslim, APIM, APYM, in response to verbal attack on Professor Laki Akintola and MURIC on the 7th of March 2020. We are with MURIC. Akintola is not a troublemaker, confirmed. It's because he's a Muslim, confirmed Muslim, better than some others. Now look at English, some others. Now, our attention has been drawn to a press statement credited to our self-styled national coordinator of a faceless coalition of progressive Yoruba Islamic group, in which one Mukhtar described our brother Professor Laki Akintola as an extremist, a sadist. I read it earlier. Now, we are abashed by the gigantuan ignorance of Mukhtar Okunade. We don't know the guy. He's a faceless guy who was not only Beclouded by ethnic sentimentality, but also written a script for some faceless group in defaming the character and personality of a renowned professor of Islamic study. Allah Akbar. We categorically disown this statement. We know Akintola as an erudite Islamic scholar, confirm. Professor of Islamic study, confirm. A human rights activist, confirm. And director of MURIC, Muslim Rights Commission, Muslim Rights Concern, Muslim Rights Concern. We call the attention of Nigerians to the anomalies in the statement issued by the fake coalition. Who are the group under the coalition? Firstly, one person issued the statement because the name of only one person was mentioned. Of course, Mukhtar Okunade is the only one person mentioned. One faceless and unknown Mukhtar Okunade. We don't know him. How can only one person write for a coalition of organizations? Just one man, unknown man for that matter. Who are the Muslim groups? Who are the Muslims in the group? Who? Mention their names. Now, we contend that even the so-called Mukhtar Okunade may not exist. I'm not sure he exists. If he really exists, we challenge him to walk into Secretariat of the Muslim Ummah of Southwest Nigeria, MUSWEN, and simply introduce himself that I am Mukhtar Okunade. Go and show yourself. Let's know you. We want to know you. Secondly, although the writer claimed he was writing on behalf of the so-called Coalition of Progressive Yoruba Islamic Group, he failed to mention the names of the group who formed the coalition. Of course, who are the members? Má ṣe o. Wàhálà náà fẹ́ dálẹ̀ lásán, kò dẹ̀ lè jẹ́ irọ́ ló pa wọ́n rán ni kò tí ẹ̀ ń ṣòun. He could not even mention a single Islamic organization in the coalition, of course. This is very strange and it raises serious doubt about the genuineness of the allegations made against Professor Lakin Akintola. To that extent, therefore, the coalition is a fraud, of course, used by fraudster to attack and discredit a reputable international scholar and a social crusader of the caliber of Professor Lakin Akintola. In this fake coalition has no members and they cannot come out in open to mention the Islamic organization that formed the group. Let them come out and say we are for Mukhtar. Now, everybody knew Brother Akintola, everybody knew him. Everybody knew him. He's always on it. So now we hereby mention the names of Islamic organizations that are in our own alliance for the protection of Yoruba Muslim. Our alliance includes this our own coalition now. The members that form the coalition of APIM. Now, National Council of Muslim Youth Organization, that's NACOMYO, is part of the coalition. Federation of Muslim Association in Nigeria, Muslim Women Association, that's Form 1. Federation of Muslim Women Association in Nigeria, Form 1. They are part of our coalition. Mention yours. Muslim Society of Nigeria, MSSN. They are part of our own coalition. The Muslim Congress, TMC, they are part of it. Movement for Islamic Civilization and Culture, MICA, they are part of our own coalition. Likewise, Muslim Public Affairs Center, MPAC, they are part of the coalition. Markaz Al-Dawa, they are part of our own coalition. Risalatul Aqdawa is part of coalition. The Comparers, That's the cross checkers. We are part of the coalition. Likewise, Hijab Advocates and the Hijab Initiative, we are part of the coalition as well. Now, we are 11 different Islamic organizations, and we are all known in Southwest, yes, Southern Nigeria. Also, we are in Yoruba, we are Yoruba indigene. Everybody are Yoruba. All the organizations mentioned are in Yoruba land. We stand in solidarity with MURIC and its director, Professor Isaac Ladoke Akintola. We are also aware of the threat to assassinate Professor Ladoke Akintola. Agbọ́ o, agbọ́ dáadáa o, ẹ má nǹkan ṣe o, ẹ má dà lóru o, kí Mukhtar yẹn tó ara ẹ o. We are not violent people, of course we are not. We have been on ground for the past 20 years, 25 years, 30 years. So we never attack anybody or to defame anybody's character. Now, we are not violent people, but we ensure that everybody who attack Akintola face the full wrath of the law, because we are not going to sit down idly watching enemies of Islam attack a true defender of our faith. We are watching the situation, of course. We appeal to the law enforcement agency to do everything within their power in maintaining law and order. Nothing must happen to Akintola or any of his aides. Allegation made by the fake coalition that Akintola wanted to destabilize Yoruba land and cause crisis in Nigeria is baseless. Of course, it's baseless, even unfounded. It is well known that the motto of MURIC is dialogue. Go and check it, and not violence. Dialogue and not violence. That's the MURIC logo up till now. So motto, sorry. Now, also, the group has never engaged in any violent act. Go and check their record. Instead, it is always worked for a better Nigeria since its inception in 1994. MURIC has always promoted a united Nigeria. Of course, go and check the record. The human rights organization has also been consistent in its support for the war against corruption and indiscipline. Everybody knew to be that. Everybody knew that. Now, it is equally worthy of note that MURIC's stand on Amotekun was deliberately twisted. I told you earlier on, they twisted it. We're only fighting for our own rights on that form, on that criterion, that mosque must be included because we must be part of Amotekun. So security outfit, we defend ourselves from being killed. Now, the group spoke in support of security, yeah, of course. It is only rejected religious bias. Why church, not mosque? As manifested in the request for birth certificates from the church. I read it before working in the security outfit. Why? We observe that Mukhtar is more concerned with liberation of Yoruba, Igbo, and South South from what he called Fulani stronghold. You can see, it was this very writer that has the intention of breaking Nigeria into pieces. Not MURIC, not like Akintola. Now, we are concerned with the unity of the country and the oneness of Muslims, which transcend states and regional boundaries. These are the names we, after the organization, those that signed to be a member of the coalitions were even written. One, National Council, that's NACOMYO. Barrister Mutiat Orolu for Form 1. Dr. Said Ashafa for MSS. Dr. Lukman Rohim That's the Amir of TMC. Abdulhamid Damole for Micah. Disu Kamor for MPAC. Amiru Jima Jala for Morkas Dawa. Ustaz Jami Adegunwa for Risalatullah Dance Center International. The comparers, that's Alhaji Bolaji Ali Akeokewe. Likewise, Hijab Advocate and Hijab Initiative. So those are the people that are with Professor Akintola in fighting for our own rights on Amotekun issue. We are not against it. You can see the write-up we wrote. We are not against it, but we are being marginalized of going to church to have a certificate and not going to the mosque for certificate as well. That's what I'm asking for. We are fighting for our own rights. That's just it. But inshallah, before I allow anybody to call in, I want to call the I mean, professor himself online to talk to the whole Nigerians as a whole. Inshallah, maybe I will let me try him. I spoke with him this afternoon, and he promised about ẹ wọ́n ní táwọn bá ráyè ni. Ah, mo ti sọ bẹ́ẹ̀ o. Nigerian network. Ah, mi sọ time tó máa pè fún wọn ní problem o. Yeah. Now, ẹni tó now we can call him now. While I try the prof, if possible, can as well join us online.
Liyunfiki susati mi saatihi, ẹni Ọlọ́run bá fún lówó kò fi fóòlùwà. Asalaamu aleykum. Ìjọ Risalatul Haq Society International ló fi àsìkò yìí ké sí gbogbo mùsùlùmí òdodo olójú àánú ọlọ́rẹ̀ láti dá sí iṣẹ́ dáwà yìí, Risalatul Haq Dawa Project, èyí tí wọ́n gbé kalẹ̀ láti kọ́ ilé ẹ̀kọ́ ìgbàlódé ti ẹ̀sìn Islam àti ti ẹ̀kọ́ Western education. Kódà boarding tún wà ń bẹ̀ àti dé eléyìí tí yóò gbé ẹ̀sìn Islam lárugẹ. Bákan náà, Risalatul Haq Dawa Project yìí yóò tún ní ilé ìwòsàn tí wọn yóò ti máa tọ́jú àwọn ènìyàn bí Ọlọ́run ti ṣe tó àti sunna Nabi Muhammad. Tó bá wá rí bẹ́ẹ̀, ayyuhal ikhwan fillah, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, iṣẹ́ dáwà rẹ o, iṣẹ́ Ọlọ́run rẹ, ẹ̀jẹ̀ àjùmọ̀ṣe. ₦200 million project ni for a start láti fi bẹ̀rẹ̀ náà, eléyìí tó máa jẹ́ ti ìgbàlódé tí ó sì jẹ́ gbajúgbajà. Ẹ̀jẹ̀ agbárùkù ti Risalatul Haq Dawa Society International láti bá a kọ́ hospital àti ilé ẹ̀kọ́ ìgbàlódé ẹ̀sìn Islam àti ti Western education náà. Wema Bank PLC tẹ́ máa sanwó sí rẹ̀ o: 0223864937, 0223864937. Risalatul Haq Dawa Society International ní orúkọ tó wà ńbẹ̀. Wema Bank ní o. Kọ́nà ọba aláàkógbà ní ìbáàdà fún wa. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08028000999, 08028000999. Ma'asalam.
Hello.
Salamu alaikum, sir.
Wa aleykum salaam tulai. Ta ló ń pè láti bo?
Salamu alaikum, sir.
Wa aleykum salaam tulai.
Ẹ kú ètò sá o.
Àwa nìyẹn.
Ọlọ́run bá wọn tó ti sà.
Àmísà àmísà.
Àní kankan tá a lè fún ju ọjọ́ àlọ́ pé tí ń dá àgbẹ̀dọ̀ sójú ọ̀nà Islam, ọlọ́run a máa fi ṣe fún yín.
Àmín, àmín.
Wọ́n pọ̀ eléyìí tí ẹ fi sọ lónìí ìfà àti tẹ̀lé ní ọ̀rẹ́ tó máa alájà àbúlá sí ìfẹ́ láti Àbújá. Yes, so ọlọ́run bá ní Amadu tẹ̀lé.
Àmín.
Pẹ̀lú gbogbo ọlọ́run bá rẹ̀ fún gbogbo bẹ́ẹ̀ tí ṣe. Wàhálà yẹn kò ní jáde sẹ́nà fún ọlọ́run iṣẹ́ ọlọ́run tó nípa ọlọ́run bá dàgbà àti àti pòfẹ́sọ̀ wa náà.
Àmín, àmín. Àmín.
Àti àlàáfíà kí n ẹ̀ṣin.
Àmín, ẹ ṣeun. Assalamu alaikum. Hello. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o. Ta ló ń pè láti bo?
Hello, ẹ kálẹ́ o.
Hello, à ń gbọ́ yín. Hello, Facebook yín yẹn. Hello. Whoever that wants to call should please lower either his phone or his laptop.
Hello. Hello, Masha. Wa alaikum salam. Hello.
Ẹ wọ́n ṣe ni pé ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn yẹn ni èmi fẹ́ dá sí o.
Okay.
Wà lórí program.
Okay.
Ẹ̀wọ̀n nǹkan tí ẹ̀ ń sọ, àwọn tí wọ́n jẹ́ pé àwọn ti fara mọ́ àwọn pípù yẹn, wọ́n kàn ń kọ́ ọ̀pọ̀ púpọ̀ ọ̀pọ̀ sí ìgbà inú mi dùn pé yà ẹni tó ń dá wọn lóhùn yẹn ń fara bá àwọn lóòpọ̀ ní pé àwọn Islam gangan ní kẹjẹ ká kọ́ pera wa. Wọ́n ní àìrìn pọ̀, ejò ló jọmọ ejò ló
Bẹ́ẹ̀ ni o, wàláì, bẹ́ẹ̀ ni o.
Tá a bá pera wa, wọn bá fọmọ Àmọ̀tẹ́kùn wọn, àwa gan á dúró ní pé yà ọmọ ìyá wa Islam lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá gba pé kọ́ wọn ṣe, wọn á bá wọn ṣe. Àṣírí lẹ́rọ tún yẹn ló pẹ̀lú Christian ìpè kìíní kan lọ tàbí kan. Kò sí bọ́n ṣe ní ti ọ̀rọ̀ wọn máa lọ bọ Ògún bọ̀. Ìkan máa sọ pé Muslim Yorùbá òkè Yorùbá òun ṣe Muslim, wọn ti Christian.
Bẹ́ẹ̀ ni o.
Because èmi ò ní tó ti gbé tó wọn bá bóyá Yorùbá mi, bóyá Ọlọ́run ló dalẹ̀ ayé yé mi tó ṣẹlẹ̀ nídìí ọ̀rọ̀ yẹn gangan. Ó ní ara sọ ìtòrí àfa Oòduà kan wèé tó lòun wá láti Kwara ńgbà kan tó lọ́ọ̀dùà lòun tọkàntọkàn. Torí òun yẹn ló pẹ̀lú ẹ tó pẹ̀lú àwọn Gani nígbà tó fi ń dúró de pé kínní. So tó bá ń gbọ́ kó máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ láti ṣe ni pé Muslim ní kẹjẹ́ kọ́kọ́ wọn kó já ọwọ́ ọwọ́ òṣì tó ń jà ẹ̀ wọ́n ti ẹ̀kọ́ gbé sẹ́yìn. Torí pé ìfàsẹ́yìn ló ń kó bá wa.
Ìfàsẹ́yìn ni o.
Tó bá ti dúró yá nígbà yẹn, ẹ tó pèrè ẹ professor, àwọn tó pèrè àwọn kìíní, anybody tó bá fẹ́ register, ẹ register lọ́ndà anybody tó pé yà á fẹ́ register gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni wá.
Ẹ nà ó.
So ẹ ẹ̀ẹ́dẹ̀gbọ́n sọ pé ẹ fẹ́ dìsta ìgbà yẹn náà máa ní Islam fẹ́ kírun sí, náà máa la fẹ́ gbàwẹ̀, náà máa náà fẹ́ bọ̀ nǹkan kan, náà máa kóra wọn jáde.
Ẹ nà ó.
Because kìíní yẹn ti ṣẹlẹ̀ ńgbà, ó ti ṣẹlẹ̀ ńgbà Oòduà.
Dáadáa.
Ọpẹ́lọpẹ́ Akínolú ló dẹ́kun ẹ̀ nígbà yẹn tó ń threaten wa pẹ̀lú Oòduà láàrin Lagos Island.
Imagine.
Tá fẹ́ jà, tá tó ń para wọn gbà ẹ̀. So the best thing, irú nǹkan tẹ́ ń sọ yìí kò lè yé àwọn ọ̀dẹ̀ yẹn. Ìmí ò ń ṣe ọmọ Yorùbá, wọ́n kàn ń sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ni.
Ẹ nà ó.
So nísìn gangan nǹkan tẹ́ ń fight fún yẹn, focus yẹn ò ṣe Lagos State nìkan, focus all Yorùbá ni.
Ọ Yorùbá ni o.
Nǹkan tẹ́ máa ṣe náà ni pé Islam ní kẹjẹ kọ́kọ́ pera wọn. Bọ́n bá ń jà wọn ò jà, ẹ pera yín sí meeting, kẹjẹ kọ́ ṣe meeting, ìyá nǹkan báyìí, àfọwọ́sí àfọwọ́sí, ìyẹn lẹ máa fi mọ answer. Bí ọ̀rọ̀ tèmi ṣe rí nìyẹn o.
Bó ṣe náà nìyẹn wàláì.
Mi ò mọ̀ bóyá
Bó ṣe rí gangan nìyẹn.
Ọlọ́run á fún yín ṣe o, Ọlọ́run á tì yín lẹ́yìn o.
Àmín o, àmín, àmín o, àmín o.
Torí àwọn tó ti dúró lórí àwọn pípù yẹn, wọ́n ti gbé ìṣòdúró ìkọ́kùkọ ní mí nǹkan kan wìmí ò kò realize. Ọlọ́run ọba tún ti ń ṣe.
Àmín o, àmín, àmín o, àmín o. Hello.
Hello, ẹ kalẹ́ mẹ́.
Ẹ kálẹ́ o, ta ló ń pè láti bo?
Yà ẹ ṣeun. Abímbọ́lá lórúkọ mi, mò ń pè yín láti Canada.
Now now.
Now ẹ jọ̀ọ́, mo fẹ́ bi àfáà mi.
Ok.
Ṣé security ilẹ̀ Yorùbá ló jẹ wọ́n lógún àtọ́rọ̀ ẹ̀sìn?
Ẹ̀sìn méjèèjì ni.
Nítorí wípé security is number one.
Méjèèjì ni sẹ́ẹ̀.
Ó yà ìlú wo ẹlẹ́dàá àfáà bá mi lóhùn, ìlú wo ló protect Saudi?
Ìlú wọn protect Saudi?
Ìlú wo ló protect Saudi Arabia?
Saudi ló ń protect ara wọn.
Amẹ́ríkà ló protect Saudi Arabia. Amẹ́ríkà ní pé
Bó lẹ rí yín wà.
President Saudi gbé ẹ̀mí
Ẹ bó lẹ rí Ẹ bó lẹ rí yín wà sẹ́, ẹ fẹ́mi lẹ́rìí.
Muslim country l'Amẹ́ríkà. Ṣé Muslim country l'Amẹ́ríkà?
Àní bó lẹ rí ẹ wà pé Saudi ló ń protect ẹ wọn. Ẹ̀gbọ́n tí mo sọ, bó lẹ rí ẹ wà pé Amẹ́ríkà ló ń protect Saudi Arabia, ẹ mẹ́rí ẹ wá. Àti gbogbo ọlọ́pàá tẹ̀mí ti ní Saudi Arabia mìíràn ọmọ Amẹ́ríkà lára wọn. Kó làwọn ò gbóyìnbó rárá. Táwọn tẹ̀mí ti ń rí o, tí mo ti ń lọ Mọ́kà, mi ò rí òyìnbó rí, mi ì rà Amẹ́ríkà rí tó gbé bọn dání tó gbé dání, mi ò tí ì rí o. Bí táwọn ti rí tiwọn kan mẹ́rin ẹ̀wà, mi ò mọ̀ o. Bára ṣe ní sọ̀rọ̀ ẹ̀sìn àsọ̀tún ẹ̀ pé wọ́n lè lọ gba fọ́ọ̀mù wa ní church torí pé ká má kọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ọ̀dọ́ Christian làwọn náà, ọ̀sọ̀ ògùn mi ò lè, àwọn náà ń jà fún. Hello. So everybody has a right to his own opinion.
That's our own logo on this program. Can say anything you like. In as long you don't abuse. Don't abuse anybody. You can say anything. Hello.
Hello, Afa Jamiu, Salamu alaikum.
Wa alaikum salam tó la talango láti bo.
Yeah, Fuad ló ń pè láti Trinity College, Dublin.
Naam.
Yeah. Mo ń gbọ́ gbogbo atótónu rẹ̀ tí ń ṣe láti ẹ̀kan.
Naam.
Èmi mo ti try láti kọ email sí Dawn Commission, that is àwọn tó comprise structure Àmọ̀tẹ́kùn. But bóyá títí ọ̀la wọ́n á get back sí mi lórí email, wọ́n á dẹ̀ explain stand wọn lórí
O better.
inclusion yẹn. But nǹkan tó mi fẹ́ ni kẹ́ mo ti try láti Google website Àmọ̀tẹ́kùn official ní rí. Ṣe lè bá mi post link ẹ̀ sórí ibẹ̀ yẹn so that kémi gan rí website yẹn lọ́wọ́ fúnra mi?
Ẹ ọmọ
Mo fẹ́ wo website yẹn fúnra mi.
Ẹ máa rí lójú kínní yẹn sìn.
Mo ti ń béèrè online látẹ̀ nǹkan.
Ẹ máa rí nsìn.
Kò sẹ́ni tó lè
Ẹ tiẹ̀ máa rí nsìn, ẹ máa rí nsìn.
Ṣe sure authentic website Àmọ̀tẹ́kùn lẹ́ ń wò?
Èyí táwa rí nìyẹn, mi rí mi ń bẹ̀ jẹyọ kan yẹn lọ.
Ẹ òun náà mo yín bí pé ṣe sure authentic website yẹn.
Ibẹ̀ yẹn lẹ́ máa apply sí. Ibẹ̀ yẹn lẹ́ máa apply sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi post link yẹn.
Ẹ wọ́n máa post link yẹn sìn, wọ́n máa post link yẹn sìn.
Yẹn fúnra mi. Right.
Wọ́n máa post link yẹn sìn, inshallah.
Yeah, ẹ ṣé.
Ẹ ṣeun. Hello. Hello.
Hello.
Yeah.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o, ẹ ra sà.
Ah, mo fẹ́ bá bàbá sọ̀rọ̀ ni.
Now, kí ló kọ́ yín bílẹ̀ tí ń pè?
Mr. Ayọ̀ lẹ́sìkò ni.
Ok, à ń gbọ́ yín sà.
Security àti Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn gangan ni tí àwọn Yorùbá fẹ́ bá níláárí. Èsì bóyá Christian o tàbí Muslim o. Security ló máa kọ́kọ́ wọ́n kọ́kọ́ fi síwájú.
Ẹ̀ ń tà ń bá wọn fà náà nìyẹn.
Tí wọ́n bá fi sí ta.
Ń tà ń sọ gangan náà nìyẹn sẹ́ kán yọ̀ rẹ̀ sìn kó ń bẹ̀ bá ń bá mú.
Ọ̀rọ̀ ẹ̀sìn nǹkan tẹ́ fi ẹ fi rí pé kí lorúkọ bàbá ẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams.
Ibà Gani Adams náà.
Kó tó fi lè máa kọjá pé òun ṣe nǹkan báyìí, ó mú ẹ̀sìn kúrò ń bẹ̀. Téèyàn bá mú ẹ̀sìn kúrò nǹkan, ó máa níláárí. Bọ́tá bá ń ṣe kankan pé eléèlé eléè ẹyọ ẹ̀kọ̀ọ̀kan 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 ló máa kó gbogbo wa kúrò lẹ̀ Yorùbá. Òótọ́ mò ń sọ yẹn lórí ọ̀rọ̀ security. Ibi tó yẹ kéèyàn fi ọkàn sí, tí Murik bá sọ̀rọ̀, kó má gbé jáde káwọn èèyàn tiẹ̀ má jẹ́ pé laudable kìíní. Whatever you want to do, kó jẹ́ hidden agenda. Security yẹn gangan tó ṣe kókó, tó ń so wá pọ̀, tó jẹ́ pé a jẹ́ pé right from time àwọn èèyàn mọ ìsìn. But wọ́n mọ̀ pé the goal is security. Bọ́tá bá lọ pé àfẹ́ ilé ìjọ, wọ́n sọ pé wọ́n gbé lọ sí church, wọ́n ṣe kìíní, wọ́n ṣe gbà á ní lọ síwájú. Separation bẹ̀rẹ̀ sí kọ́ mi.
Ẹ nà tá àti ìbẹ̀rẹ̀ o. Àti ìbẹ̀rẹ̀ o. Ah, mi ì gbọ́ yín dáadáa mọ́, kí ni ẹ̀ ń break. Hello, hello, kí ni ẹ̀ ń break? Mi ì gbọ́ dáadáa mọ́. Hello, mi ì gbọ́ yín dáadáa mọ́, kí ni ẹ̀ ń break? Bí a kẹ́ pè padà, ó ń break.
Okay.
Mi ì gbọ́ yín dáadáa mọ́. So ṣẹ́gbọ́n tí àwọn dáàdì wa yẹn sọ, tá a fẹ́ sọ̀rọ̀ security, ṣe rọ́rọ̀ Muslim ni mí o, Christian ni mí o, àkọ́jọ gbé yẹn tì ná, a ṣe wà ní focus. Mo sọ fún wa ńjọ́ kan, mo ní ọ̀rọ̀ Boko Haram tí ò tá a rí yanjú yìí, ní tó kú bá a ní pé a ní focus. Wọ́n pa Muslim, wọ́n pa Christian là ń bá ká. Ṣé àwọn tó Muslim yẹn wọ́n ń ṣe èèyàn, Christian kò ń ṣe èèyàn, ẹni tó ṣe Muslim ṣe wọn kì í ṣe èèyàn ni. That's the problem. Ẹ máa ní Muslim ló ń pààyàn, Muslim ló ń pa Christian. Ṣé Boko Haram sọ pé Muslim lòun?
Tẹ́ bá ṣe Allahu Akbar tó di Muslim, àbí? Nítorí tó máa jẹ́ Nàìjíríà nìyẹn náà. Hello.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam tó lára bàkàtù. Ta ló ń gbé láti bọ̀?
Ẹ dákun, sí orí program ní àwa yìí.
Naam. Kí ló kọ yín?
Ismail ní orúkọ mi láti Ọ̀ṣun.
Naam.
Ẹ kú atótónu látàárọ̀.
Àwa ni ẹ sà.
Ọlọ́ba yẹn, ọlọ́ba san yín lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Ṣé rí gbogbo èyí tí ẹ̀ ń sọ yìí, àwọn tí wọ́n kàn ń comment, tí wọ́n kàn sọ̀rọ̀ kó sọ pé kíní. Èyí tẹ̀ ń sọ yìí gẹ́gẹ́ ni òun gẹ́gẹ́ ni ọ̀rọ̀ tó yẹ kí wọ́n ti kọ́kọ́ fi síwájú kó tó di pé wọ́n ti gbé kíní yẹn gan kó tó gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí pé ṣe rí ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ẹ rí pé àwọn tí wọ́n bá fẹ́ support, tí wọ́n bá fẹ́ oppose yín, ẹ lè rí Muslim láàárín wọn. Ní gbogbo àwọn tó ń pè wọlé látàwọn tó ń oppose yín pé kíni. Torí pé kíni àwọn Christian àwọn gẹ́ mọ̀ bí n tó ń ṣẹlẹ̀ yẹn pé ẹ ká lọ gbà kan ní church yẹn, wọ́n mọ̀.
Wọ́n mọ̀ kó favour wọn náà ẹ̀ náà.
Wọ́n mọ̀.
Favour wọn.
Wọ́n fẹ́ tẹ́nìkan bá sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n á fẹ́ fi pé ọ̀rọ̀ pé à kò yẹ ká wọ́ ẹ̀sìn, pé kíní ló yẹ ká wò, Yorùbá tajọ jẹ́ pọ̀ ló yẹ ká wò, wọ́n á fẹ́ fi change ẹ̀ mọ́ yàn lọ́gbà. Ẹ má wò tẹ̀sí, ẹ bá fẹ́ ká wò tẹ̀sí, kí lẹ gbé pé ká mọ́ lọ gba kíní ní ṣọ́ọ̀ṣì fún?
Ẹ nà.
Àbí?
Ẹ nà. Àní bọ́ ẹ ṣe ní CAC nìyẹn.
So,
Tí wọ́n fẹ́ register organization Nàìjíríà, mi ò pé wọ́n ti change ẹ̀ ń sìn o. Association, organization, church wà ńbẹ̀. Why church?
Gbogbo Gbogbo yẹn náà ló ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ rí ní Ọ̀ṣun tí àwa yìí, kíní kan ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí báyìí tó ṣe pé kíní yẹn wọ́n ti fún ní publicity ní kò sígbà tí ò ní padà jẹ́ ẹni tí yóò hàn káàkiri.
Why church?
Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bí ó ṣe school kò ṣe school. Tó yẹ pé bí pé káwọn ọmọ lù dáàbò nǹkan kan tán dá school padà fún àwọn missionary. Kíní yẹn sàn ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n sì jọ ń fà lọ. Ǹjẹ́ tó kẹ́rẹ́ fà yọ̀ bẹ̀ ni pé sẹ́rí gbogbo South West, state márùn-ún àbí mẹ́fà tó wà ní South West. Nínú gbogbo South West, state kan ṣoṣo ní gómìnà wọn jẹ́ Muslim, and that's Ọ̀ṣun State right now, àbí?
Ẹ nà.
Tó bá ṣe pé sẹ́yìn sẹ́yìn gbọ́ mi.
Naam, ń gbọ́ yín, ń gbọ́ yín.
Tó bá ṣe pé the other way round ni, tó ṣe pé bí gbogbo àwọn state yẹn ni Muslim, tó ṣe pé ọ̀kan ṣoṣo ní Christian state, tó yẹ pé ọ̀kan ṣoṣo ní gómìnà wọn jẹ́ Christian, ọ̀rọ̀ yẹn ó ti máa make headline.
Dáadáa.
Wọ́n fẹ́ Islamize South
Ẹ nà, ẹ nà, ẹ nà, ẹ nà.
Muslim kan ṣoṣo ni ẹ rí pé ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ ò lè rí inú Bóyá
Bó ṣe rí gangan nìyẹn sẹ́ẹ̀. Bó ṣe máa ń rí nìyẹn.
So pèsè ẹni sọ yìí kẹ́ńtẹ̀ tó gbé gbèsè lé lórí náà ló dáa. Gbogbo àwọn kọ́tà tí ọ̀rọ̀ yìí bá kàn, ẹ gbé gbèsè lé lórí. Tó bá tẹ̀ fẹ́ fi ṣọ́ọ̀ṣì sí, kẹ́ fi ọ̀rọ̀ mọ́ọ̀sì náà.
Ẹ nà, kàn wá ti tẹ̀sìn bọ̀.
Àbí kán yọ ṣọ́ọ̀ṣì fún kán yọ ẹ̀sìn fún bẹ́ẹ̀.
Ẹ nà. Ọjọ́ kò máa ń bá mú ẹ̀. Yes.
Security tá à ń sọ, àwọn Àmọ̀tẹ́kùn tá à ń sọ yìí, wọn ò fún wa ní àfẹ́kán lùbọ̀n náà.
Àbí? Ẹ nà.
Wọ́n fún wa ní àfẹ́kán lùbọ̀n. Ọlọ́pàá ti wà, sójà ti wà, gbogbo wọn wà, custom, security wà ní Àmọ̀tẹ́kùn fẹ́ provide kí gbogbo àwọn tó wà nílẹ̀ tẹ́lẹ̀ provide.
Don't know.
So ọ̀rọ̀ tèmi ò jù báyìí lọ. Tó bá fẹ́ sí kẹ́ balance ẹ̀, káfí mọ́sì tàbí kán kú yọ kú.
Ok, no. Jù bẹ́ẹ̀ lọ. Inshallah, ẹ ṣeun.
Ọlọ́run máa bá a sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Ẹn tó béèrè link lẹ́ẹ̀kan, link yẹn rèé o. Òun gangan gan rèé. Ẹ kàn lọ click, ẹ apply fún Àmọ̀tẹ́kùn, ẹ lọ click bí. Òun gangan rèé, link yẹn gangan nìyẹn. So ẹ nóòtì ẹ, òun gangan nìyẹn o. Òun gangan, ibẹ̀ gangan ni requirement yẹn wà. Tẹ̀sí máa gbé Christian yẹ gbọ́dọ̀ lọ sí church láti lọ gba ẹ kí náà ń pè máa ń dágbára.
Hello?
Hello.
Hello. Oh, ṣé mo ti lè sọ̀rọ̀ báyìí?
Náà ẹ máa sọ yín lọ, ẹ máa sọ yín lọ. Kò sí kankan bí.
Okay. Ìkíní tí mo fẹ́ kọ́kọ́ sọ ni wípé Àmọ̀tẹ́kùn has no official website.
Kò sọ̀rọ̀ sẹ́.
Àmọ̀tẹ́kùn have no official website. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ń gbọ́ mi kẹ́ ẹ.
Ok, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
I mean, kò ní official website.
Ok.
Ṣé gbogbo nǹkan tẹ̀ ń kà tẹ̀ rí ní website ẹ̀ ti rí requirement yẹn, it's part of propaganda. And then again, nǹkan tí mo ti fẹ́ sọ fún yín ni wípé wọn ò kọ síbẹ̀ wípé it is by force, it has to be a certificate from church. Wọn ò kọ síbẹ̀ bẹ́ẹ̀. They wrote local government and hospital. The reason why church is included.
No.
Ẹ jẹ́ kí n explain fún yín dáadáa, sir.
Hello, hello, ma. Ok. Hello ma.
Ẹ jẹ́ kí n explain dáadáa. Ẹ jẹ́ kí n explain dáadáa fún yín kó ba lè yé yín.
Mo mọ̀ kẹ́ tó lọ, ẹ má ní mo cut in short. Ìgbà tẹ́ sọ pé wọ́n ní official site, definitely site yẹn à nígbàgbọ́ nìyẹn. Kò ní explanation lórí ẹ̀.
Wọn ò ní Àmọ̀tẹ́kùn have no official website for requirement. Wọn ò sí. I'm talking that it is not from the government. Wọn ò ní official website fún wọn fún ara wọn fún ara wọn.
And they are not government organization.
They don't have.
Government kan ló form wọn now.
Ta ló form wọn?
Ṣe báwa Yorùbá ni?
Èèyàn kan ló kọ̀ tẹ̀ jíjìnlẹ̀ ló form
Ẹ Yorùbá ni, àwa Yorùbá ni.
Tàwọn fẹ́ apply yín síbi tó máa apply sí rèé.
Kò sí official website fọ́mọ Àmọ̀tẹ́kùn tí àwa Yorùbá tá a dá sílẹ̀, kò sí official website.
Ẹ nà ó. Bọ̀ ilé wa.
Ẹ jẹ́ kí n wá ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan Ti certificate from the church or certificate from the, wọn ò kọ síbẹ̀ pé ó láti dé certificate láti church.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Wọ́n kọ hospital àti local government. The only reason why church is being mentioned in that line is just because ìkíní, church, àwọn èèyàn máa ń bímọ sí church. Àwọn church èmi wà tó jẹ́ pé wọ́n ní bí hospital àbí àwọn ìgbélé táwọn èèyàn ń bímọ ń bẹ̀. Wọ́n dẹ̀ wọ́n issue birth certificate.
Mosque.
The birth certificate that they are issuing, ẹni sùúrù sir. It is not written there that it is from this church. They are getting it from local government. Birth certificate is not something you can just go to a printing machine and just print it out.
Ah, àwa náà Madam, àwa náà fún wọn certificate.
No, it is gotten from the local government and the hospital as well. And then again, ẹni sùúrù sir, ẹni sùúrù sir.
Tá bá bímọ, à ń fún wọn. Now.
Tí àwọn mùsùlùmí mosque bá ti issue birth certificate, bóyá àwọn èèyàn tí ń bímọ sí, ní sùúrù, bí àwọn èèyàn tí ń bímọ sí church, I mean mosque náà, tí wọ́n ti issue birth certificate.
Dáadáa. Ẹ now.
Tábáníkà sọ, kò sí, kò ń ṣe ọmọ 10 years old tó ń bí 10 years ago di ẹni tó fẹ́ lọ join Àmọ̀tẹ́kùn.
Ah.
Kò ń ṣe ọmọ tí wọ́n bí 2 years ago ló fẹ́ lọ join Àmọ̀tẹ́kùn.
Madam.
It has not been like that from day one pé church mosque
It has been like that. It has been like that.
And then again, another thing again tí mo ti fẹ́ sọ fún yín ni wípé àwọn ẹlòmíì tí wọ́n fẹ́ bí àwọn rural area tó jẹ́ wípé wọ́n believe wípé number one, wọ́n lè má lówó lọ sí hospital lọ bímọ síbẹ̀, tó jẹ́ pé bóyá church kan ni wọ́n lọ bímọ bóyá bẹ́ẹ̀ lọ sí wá gba certificate.
Wọ́n bí sí mosque náà sẹ́ẹ̀.
Wọ́n lè máa believe pé certificate yẹn kò wà valid. Òun ló ṣe kọ́ síbẹ̀ pé tó ti ẹ̀gbà tí ìyá ẹ̀gbà ṣọ́ọ̀ṣì gan ó valid because local government náà wọ́n ti lọ gbà wá.
Wọ́n ìtàn ṣe fi mọ́ṣáláṣí síbẹ̀, mọ́ṣáláṣí náà valid sẹ́ẹ̀, àwa náà ń gbà á.
Níjọ́ wo ni wọ́n bẹ̀rẹ̀ láti máa issue certificate ní mọ́ṣáláṣí?
Ah, Látọdún wo? Ẹ lọ bẹ history Ahmadiyya, Ansarudeen, Nawarudeen.
Specific, which year?
Ahmadiyya ní mọ́ṣáláṣí, wọ́n lẹ̀ lọ́sípítù.
Ẹ bá mi, ẹ jọ, specifically, when did they start that?
Ah, far back as 100 years ago. Látọdún wo Ahmadiyya?
Sorry, which year?
Látọdún wo ló ti wà? 100 years ago ló ti bẹ̀rẹ̀.
Which year?
100 years ago.
Sorry?
100 years ago. Wọ́n ti ṣe 100 years. Yes, Wọ́n ti ṣe 100 years.
Ago. Can anybody just come out and show us the certificate that they get from Ahmadiyya?
Oh, don't worry, I'll bring it out. Not now, but I'll show you.
Ẹ̀yin fún ara yín tẹ̀ ń sọ̀rọ̀ yìí, percentage èèyàn mélòó ló ń
Tó yẹ kí ni? Hello? No, n fẹ́ gbọ́n tó máa sọ ni. So àmà lè fún ọ ní ẹ̀rí tèmi náà. We are an organization. A máa issue certificate of birth fún àwọn ọmọ tó bá kó.
Just come out and show us the certificate that they get from Ahmadiyya.
Oh, don't worry, I'll bring it out.
Hello, hello, Facebook yẹn. Ẹ lè gbọ́ méjì pọ̀, hello.
Salaam alaikum.
Hello, Facebook yín yẹn.
Salaam alaikum.
Wọ́n á ní hello Facebook yín yẹn sẹ́, hello, hello, hello ẹ̀.
Mo ti lọ ẹ̀, mo ti lọ ẹ̀.
Mo ṣe ń gbọ́ra mi bí mo ṣe ń gbọ́ra mi.
Ẹ salaam alaikum àtìlá.
Wọ́n sọ láti tàlẹ́ pé láti bo.
Láti Spain.
Ok. Ṣẹ̀gbọ́n confirm pé lóòótọ́ ló wà bẹ́ẹ̀.
Ẹ
Now.
Ṣe rí nípa ọ̀rọ̀ tí àwọn ẹnì kọ́kọ́ kọ́ pípa àwọn pè láti Italy àbí nǹkan. Ṣe rí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì kò yẹ kó máa gbé ọ̀rọ̀ ẹ̀rọ religion dání rárá. Tá a bá mọ̀ pé religion ni, kọ́ mọ̀ pé religion ni. Tá a bá mọ̀ pé Christianity ni tàbí ẹ̀sìn gọ́ọ̀mẹ̀ntì, ká mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì.
Ṣé gbogbo ẹ̀ la dìbò fún wọn?
Ẹ lè fẹ́ ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni, ẹ lè fẹ́ pè ní, ẹ lè fẹ́ ṣe nǹkan ní àwọn Europe. Kọ́ ní kẹ́ lọ máa mú certificate kan wá látàbí kọ́ máa combine ẹ̀ mọ́ religion.
Ló kọ́ gbogbo ẹ̀ ló gbọ́ ṣọ́ọ̀ṣì mọ́ṣáláṣí.
Ṣé ti religion ọ̀tọ̀? Tẹ́lẹ̀ gbogbo ètò wọn ṣe tí nǹkan bá ti favour apá kan làwọn kan máa ṣáìdì ara wọn.
Bó ṣe rí nìyẹn náà.
Ṣèbí tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, náírà ṣe rí náírà goma wọ́n ṣe kọ́ sára owó nìyẹn náà.
Wọ́n ti yọ kú o.
Wọ́n lọ wò ó nísìnyí, àwọn Christianity ló fà
Wọ́n sọ lórí yẹn o.
Ìyẹn alákọ̀ọ́kọ́. Dẹ́lẹ́lẹ́kejì, ṣe bí ájì ó wà ní constitution Nàìjíríà pé kọ́ máa fún àwọn tó bá fẹ́ lọ ájì ní free tẹ́lẹ̀. Ṣé wọ́n ti yọ kúrò Nígbà tí wọ́n ti yọ kúrò bẹ́ẹ̀ náà, ṣe báwọn náà wọ́n claim pé tó bá jẹ́ pé wọ́n sanwó ájì fún àwọn mùsùlùmí, Jerusalem fáwọn náà.
ẹ̀ náà, wọ́n ti yọ kú o. Ẹ̀kan máa sanwó fún Christian náà. Ẹ̀ náà, láwọn tó ń tiẹ̀ nídàá ti lọ bẹ̀.
Wọ́n dẹ̀ fi torí ẹ̀ yọ kúrò, kò sí ìjà ń bẹ̀ náà. Káwọn ọdẹ yọ certificate of origin kíní kúrò ń bẹ̀ náà.
Àbí?
Nígbà tí Certificate tó bá ti jẹ́ religion kò yẹ kó papọ̀ mọ́ nǹkan gọ́ọ̀mẹ̀ntì.
Àbí afẹ́ afẹ́ secure kí ló ń kọ ṣọ́ọ̀ṣì pẹ̀lú security?
Certificate nínú kinní náà. Ṣé wà register? Ṣáwọn church yẹn wà register ni pé kó máa bímọ síbẹ̀ ni? It's legal something gan náà.
Kò yé mi o, kò yé mi o, kò yé mi o.
Kọ́ ló máa ṣàlùwà wọ́n mọ right ẹ̀ wọ́n tó pè tán ní sìn wọ́n mọ right.
Ẹ ṣe ṣe bẹ́ẹ̀ ni ẹ ní kò yọ official site wọn, wọ́n ṣe wá ń defend ẹ̀.
Kí ni certificate of Ẹ wò, èmi gangan bẹ́ẹ̀ ṣe sọ, mo ti lọ wò ó, mo rí bẹ́ẹ̀ náà, wọ́n kọ́ síbẹ̀ náà.
Àbí? Wọ́n ṣe wá ń defend irọ́.
Ìkọ́ àwọn ètò ìsàlẹ̀ ló wà bí ẹlẹ́ẹ̀kẹta tó máa ló wà tó kọ́ síbẹ̀ náà.
Dáadáa, ẹ nà.
Certificate of kí ni wọ́n kọ́ síbẹ̀ náà.
From the church.
Kò yẹ kó wà ń bẹ́ẹ̀. Look, certificate ló easy àti gbà jù. Tí ẹ bá ti bímọ kọ́ mọ́ pé 10 years gan, èèyàn lè lọ sí local government.
Dáadáa tó máa issue ẹ̀ fún kí ló lè mẹ́. Hello. Ẹ nà ah ní ó easy now, online kí ló ń tọ́ra jẹ sí? Hello. Ẹ má yàbí sentiment bọ̀ rárá. Hello. Wàhálà sọ̀rọ̀ àǹtí àtàlẹ́gbẹ̀ẹ́ láti bo.
Ridwanullah láti US.
Naam, naam, bismillah.
Ẹ o, ẹ kú ọ̀rọ̀ ètò yìí o, Ọlọ́run bá dúró tì.
Àmín sà.
Ọlọ́run ní padà lẹ́yìn láéláé.
Àmín, àmín, àmín.
Ọlọ́run lẹ̀ ní kọ̀dí àìmọye sí yín.
Àmín, àmín.
Àti gbogbo àwa tá à ń gbọ́ yín náà, Ọlọ́run ó ṣe wá ní ẹni tí ó lè máa dá sí ètò Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ẹ rí, mo kọ́ fẹ́ gbé ọ̀rọ̀ mi bẹ̀rẹ̀ látòrí sísá wa tó kọ́kọ́ pè tó pè kí àbá kan tó pè gbẹ̀yìn sí.
Okay.
Ẹ rí ọ̀rọ̀ tó ń mú wá wọ̀nyẹn, èmi ò kà yẹn kún ẹ̀rí kan pàtàkì
Naam.
tó lè ní wọ́n lè fi sọ pé church gbọ́dọ̀ wà nù àwọn tó wà nù ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn.
Kò yé mi o.
Because tá bá wo dáadáa, a sọ pé bí a church ló dá álẹ̀ nìyẹn dẹ̀.
Dandan nìyẹn, mo ṣe rí nìyẹn.
That's number one. And number two, ṣé máa wá sọ fún wa pé ṣé máa sọ fún wa pé gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí tó fẹ́ bọ́ síbẹ̀, wọ́n wá bá church tó bá wù wọ́n lọ láti lọ claim certificate náà bí wọn síbẹ̀?
Tàbí o.
Now, wọ́n sọ nísìnyí pé àwọn ò mọ̀ pé Ahmadiyya ní ọ̀sírù ẹ̀wọ̀ ìmọ̀ẹ́sìn pè ní àbòsí Highest order nìyẹn.
Can you imagine? Ahmadiyya àtọ́dún wo?
Kì í ṣe pọ́n gbọ́ rí o.
Wọ́n gbọ́ dáadáa.
Wọn kàn fẹ́ sọ ni.
Gbègbè Christian ẹ̀ náà, Christian ni wọ́n náà.
Àbí kọ́lọ́ ṣàṣà ṣàánú wa ni.
Christian ni wọ́n. Wọ́n fẹ́ defend
Èyí tó ti dájú ní ìdí kan yọ ọ̀rọ̀ Kristẹni tó wà ń bẹ̀ kúrò.
Wọ́n yọ kúrò káwọn pa neutral. Yorùbá gbogbo wa.
Àbí kán kó mẹ́ta sínú ẹ̀.
Dáadáa ká lọ ká máa gba certificate lé ògùn lédì.
Certificate níbi tó bí oníkàkùn sí.
Dáadáa. Dáadáa.
Bring the certificate of your various where you are born.
Ẹ nà ẹ tó wá bí ẹ tó wá bí sílé alágbo sílé dì kó lọ gbà wá mẹ́.
Àbí báwọn ẹni sọ ìbọn náà. Kó lọ gbọ́ bẹ́ẹ̀.
Àbí.
Àbí wọ́n fẹ́ sọ fún wa pé gbogbo àwọn tó fẹ́ mú certificate wá ń church náà bí sí church.
Kò yé mi o bí àgbà alábí hospital.
Àbòsí ò dáńtọ́rọ́ Ọlọ́run. Tó bá jẹ́ Mùsùlùmí, bá jẹ́ Ìsìlámù làbá ń bẹ̀ sí. Tó bá jẹ́ Mùsùlùmí náà kọ sí bẹ́ẹ̀ sọ̀rọ̀ kọ church ní.
Wọ́n á lọ fẹ́ Islamize Nàìjíríà ni dáadáa lẹ́sẹ̀kẹsẹ̀, kò tiẹ̀ ní pẹ́ wọn. Wọ́n pẹ́ sọ yẹn ló jù.
Kò tẹ̀ pẹ́ rárá rárá. Àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn kọ́kọ́ máa bẹ̀rẹ̀ program ẹ̀ pé wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di ìlú Mùsùlùmí o.
Àwọn ní iṣẹ́ wọn nìyẹn.
Kí ni ó clear gan? Ó clear. Problem ta kàn ní ni pé àwọn tá a jẹ́ Mùsùlùmí fúnra wa, A máa ń kọ bí àwọn nǹkan kan tó yẹ ká sọ pọ̀ ṣe irọ́ ni.
Àgọ́ gbọ́ra wa yé. Wàláì. Wàláì.
Irọ́ ni. Irọ́ ni.
Wàláì.
Àfi kó lọ́n ṣàánú wa ní o.
Àmín o.
Kó lọ́n ṣàánú wa ní o.
Wàláì.
Gbogbo ẹni tó bá ń gbọ́, gbogbo ẹni tó bá ń gbọ́ pápá, ó pọ́sibù kí àwọn tó jẹ́ olórí wọn máa gbọ́rọ̀ yìí, àbáwọn tó ti gba fọ́ọ̀mù lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé eléyìí tí Yorùbá ní gbogbo aláṣẹ ti ń gba fẹ́mi protect ìlú wa.
Gbogbo ara ní o.
Tó tẹ̀ jẹ́ pé bó tẹ̀ jẹ́ pé lọ́dọ̀ tèmi, èmi ò rí lè kọ́kọ́ kà á kún náà tẹ́lẹ̀ in the first place for some reason.
Ọ̀rọ̀ Christian, ọ̀rọ̀ Muslim kọ́ eléyìí o.
Àkọ́kọ́, kílẹ̀ alálápá, kílẹ̀ alámì, kílẹ̀ ní gbogbo ẹ̀kún. Yàtọ̀ tó ń ná ọmọ ìlú lásán kò tó sí nǹkan tó ṣe fún wọn. Àwọn ò lè ṣiṣẹ́ ìlú mọ́. Lọ́jọ́ pé àwọn kọ̀ǹdọ́tọ̀ ló máa nà lọ́fẹ́ fọ́ lójú.
Àbí o.
Àbí àwọn ọmọ tó lọ ń kiri bí ọ̀sà lọ́kọ̀ kọlu mọ́tò wọn tó ń nà fẹ́ yí lọ́rùn.
Wàláì, wàláì, Ọlọ́run kò ṣàánú wa. Wàláì.
Hello.
Assalamu alaikum.
Ah, wa alaikum salam.
Ẹ kú jihad.
Àwọn ènìyàn sàtà ló ń pè láti wo? Ah, ya Sheikh. Ẹgbẹ̀rẹ́ sà.
Ọlọ́run ò ní kánjú pa yín o.
Àmín o, àmín, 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 àmín o.
Ẹ lẹ́mi ẹ lálàáfíà o.
Àmín, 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 àmín.
Ṣe rí ìgbìyànjú tẹ̀ ń ṣe, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín.
Àmín, àmín.
Torí tá à ń pè ní jihad gangan lélẹ̀.
Àmín.
Èyí tẹ̀ ń ṣe yìí nísìn, ààrẹ nìkan tó lè gbé dání kọjá kákan máa kóòtù káàkiri gbogbo ntànà bí oṣù àdé tọ́lọ́run ò nìkan la mọ̀. Báyìí pọ̀rọ̀ súnà nísìn, wọn rí lè sọ̀rọ̀ súnà. Ààbọ̀ ta ṣe rí ọ̀rọ̀ Islam ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Àwa mùsùlùmí, àwa fúnra wa la kó bára wa látòkè délẹ̀.
Bẹ́ẹ̀ni, wàláì.
Ṣe rí àwọn ẹbí yẹn, wọ́n gbọ́n dé lẹ́fù wípé wọ́n fẹ́ mú Islam, wọ́n yọ àdá tí wọ́n fẹ́ ṣá.
Wàláì, wàláì.
Tọ́ bá ti wá ń ṣá ládàá, wọ́n máa sọ fún yín pé àwọn mùsùlùmí yẹn wọ́n fẹ́ Islamize Nàìjíríà
Bó ṣe rí gangan nìyẹn.
Ẹ jẹ́ kí n fún yín lápèjúwe kan.
Náà.
Nígbà tí ẹ wo àwa mùsùlùmí, àwa la fúnyàn nígbà láyé jù láyé.
Wàláì.
Ẹ wo gbogbo hospital tó wà ní Nàìjíríà yìí, Christian logo ló wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Tó ń jẹ́ cross. Àwa mùsùlùmí ò dìde ńjọ́ kan rí wípé báwo náà ṣe máa gbé àgbélébùú sára ibi tá a ti máa lọ máa gbà wòsàn.
Ẹ nà.
A dẹ̀ faramọ́ bẹ́ẹ̀.
Táwọn ṣe graduation gangan, aṣọ ṣọ́ọ̀ṣì kan la máa wọ̀ ni, aṣọ kwaya.
A sọ̀rọ̀ lórí ẹ̀.
Àbí.
Àwọn ẹni náà ni wọ́n sọ̀rọ̀ wípé Lárúbáwá ló wà lórí lára orúkọ owó Nàìjíríà. Ní ìtújásí pé kì í ṣe Lárúbáwá, èdè Haúsá ló wà ń bẹ̀. Àmọ́ torí ìkórìíra Islam.
Ẹ nà ó, mo ṣe rí nìyẹn.
Wọ́n jà débi pé ẹ yọ kúrò, ṣé Lárúbáwá ni náírà gómọ̀?
Àbí o náírà ṣìrìn.
Àbí náírà kàmú àbí tànà ṣé Lárúbáwá ni?
Àbí o
náírà. Torí pé wọ́n kórìíra Islam. Ṣé ni wọ́n tún ń ṣèkan lọ́wọ́lọ́wọ́ nísìnyí? Nínú kinní tó wà láyà àwọn Haúsá, àwọn sójà kinní lókun wọn. Nasiru mina láì wà fati òkọ̀ríbù ló wà ń bẹ̀. Wọ́n ń jà débi pé kán yọ kúrò.
La ilaha illallah.
Lábẹ́lé gbogbo àwọn ogun yẹn ni wọ́n ń gbé. Ẹ wá wọlé ìtẹ̀ dálẹ̀ yìí nísìnyí, à ń sọ̀rọ̀ sí kan. Ẹ wá arábìnrin tó sọ̀rọ̀ yẹn. A lè blame ẹ̀.
O Christian ni na o Christian ni.
Ẹ má jẹ́ ká pè lálábòsí. Ẹ jẹ́
Òkò ṣalábòsí o. Ó yà fẹ́ tọ́ ẹ ní o.
Ẹ wo bíbà yìí, taná bí nínú wa tí ò ní wàsíkà?
Ah, mi mọ̀ o.
Èmi tí wọ́n tiẹ̀ bí tó ti pẹ́ díẹ̀ yìí, mo ní wàsíkà.
Dandan nìyẹn.
Tó jẹ́ tàwọn aláàfáà.
Certificate yẹn na certificate aláàfáà.
Kẹ́ni yẹn wá máa sọ fún wa wípé òun ò mọ̀ fáwọn mùsùlùmí wọ́n ń fúnra wọn ní birth certificate.
Àbí o.
Ansarudeen ní well registered certificate tó jẹ́ ti birth àti àtúnjẹ́ ti àti ti wedding náà.
Àbí ṣebí Ẹ nà ṣebí kan la pósì.
Nasfat ní, Ansarul Islam ní. So wáyé tán nìkan gbà wá lọ́dọ̀ àwọn mùsùlùmí lọ́dọ̀ imam.
Dáadáa. Ẹ nà.
Ibi tá a bá fẹ́ wọ yunifásitì, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ attestation letter, wọ́n á ní ká gbà wá mọ́ṣáláṣí, ká gbà wá ní church.
Àbí? Ẹ.
So ìyẹn náà ti ń júwèé bí nǹkan yẹn ṣe rí fún wa yìí pé ó ti lọ́wọ́ kan nù.
Ó lọ́wọ́ nù o.
Àmì tó dẹ̀ dájú ni pé ká ṣàtúnṣe lórí ẹ̀.
Wàláì, wàláì, wàláì.
Torí pé wọ́n fẹ́ sọ bàbá Mòríkì yẹn di aláṣejù, wọ́n mọ̀ orí òótọ́ ló wà.
Wọ́n mọ̀, of course, of course.
Táwọn náà bá ní àbòsí kan tí wọ́n fẹ́ ṣe, kò yẹ kọ́rọ̀ yìí di wàhálà, ó yẹ ó clear now.
Ẹ nà ó.
Pé ọ̀rọ̀ security kò ní í ṣe pẹ̀lẹ́sìn.
Wọ́n ní àbí káyọ̀ tẹ̀sìn kúrò ńbẹ̀.
Ẹ jẹ́ ayọ̀ tẹ̀sìn Yorùbá.
Ẹ nà bí Yorùbá gbogbo wa.
Ṣèbí Yorùbá ni Muslim.
Àbí?
Yorùbá dẹ̀ ni Christian.
Àbí?
Yorùbá dẹ̀ ni àwọn yé pàrípà.
Dáadáa.
So Ọlọ́run dákun kó fún rẹ̀ tó gbogbo wa ṣe, kó jẹ́ ká lè ríra wa lẹ́yọ̀.
Àmín o, Àmín.
Kó má jà sí pé èyí tó wá ń sọ lẹ́ẹ̀kan yẹn pé Saudi ta ló ń sọ wọn.
Àmín. Ẹ ṣe ń gbọ́rọ̀.
Kóhun débẹ̀ yóò máa gba hajj hajj hajj.
Àbí o, kò yé mi o.
Lóòótọ́ ó lè ní ó ní ìrànlọ́wọ́ láàárín ara wọn síra wọn.
Ẹ nà ó.
Gẹ́gẹ́ bí àwọn ìlú míì náà síra wọn. Kì í ṣe pé bóyá Amẹ́ríkà ló ń sọ́bẹ̀.
Kò yé mi o. Ẹ Amẹ́ríkà máa ṣọ́ Saudi torí
So kí wàá la fẹ́ fìyẹn ṣe tó bá yẹ pé Amẹ́ríkà ló ń sọ́bẹ̀ lórí àwọn.
Àbí Kò yé mi o.
Ẹ̀ ṣé ká lọ pé Boko Haram kó wá
Kó wá ṣọ́ wa.
Ọlọ́run á ṣàánú fún wa o. Mo kí o.
Àmín jàre, jazakallah Àmín, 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 àmín.
Ọlọ́run ò ní gbà gbìyànjú lọ́wọ́ yín o. Èyí tẹ́ ń ṣe yìí nísìnyí, èyí tó yẹ kí gbogbo mùsùlùmí kọ́wọ́ tì í nísìnyí, wọ́n á ní ẹ̀kí ṣáàlù sùnà. Wọ́n lè lẹ́ẹ̀ní rúbọ̀. Ìyẹn láwa máa rán.
Mi ṣe rí ìran.
Ọlọ́run ní kánjú pa yín, bàbá mo rí kí náà Ọlọ́run bá wa fún wọn lọ́wọ́.
Àmín, àmín.
Lọ́lá ilaha illallah. Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín o,
Ilẹ̀ Yorùbá náà ò ní dàrú. Ọlọ́run sì kí ọ wàlá hawla wàlá illa billah. Assalamu alaikum.
Na ẹni tó mẹ certificate bá certificate la fi wọ̀nyí yẹn o, tó ń gbà mọ́ṣáláṣí. Hello. Hello ya, ta ló ń gbé láti wo?
Hello, Facebook yín yẹn.
Hello.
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 Hello, sir. Salaam alaikum.
Naam, naam. Wàhálà sàlámù sọlá.
No. Ṣé rí program tẹ̀ ṣe lálẹ́, inú mi dùn gidi gan. Saheed ló ń sọ̀rọ̀ láti Akwa Ibom.
Ok.
Ṣé rí àwọn wọ́n ní amúkùn ẹrù ẹwọ́. Ṣé ń gbọ́rọ̀ mi?
Olókè lẹ́wọ̀. Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá wa tọ́wọ́n bá tiẹ̀ ti dákẹ́ látìgbà yẹn ẹ́
Naam.
àwọn ò tún gbọ́dọ̀ dákẹ́ nìsín.
Bẹ́ẹ̀ni, òyà máa jẹ wá ni.
Torí àwọn ọmọ wa tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Many things ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Islam. Ẹ wo gbàtà Mọ́sùn wà ní Ogun State, àti Muslim àti gbogbo wọn ló kó jọ.
Dáadáa dáadáa.
Ẹ wo tó máa bẹ́ẹ̀ ní ìsinmi fẹ́ dárúkọ head of service wọn, ẹ bá gbé nǹkan tó lọ gbé sínú ọ́fíìsì ẹ̀.
Mo sì fẹ́ confirm kinní yẹn ní sẹ́ẹ̀, mo fẹ́ dọ́fíìsì yẹn kí n confirm ẹ̀.
Kéde pé confirm ni, kéde pé bóyá fẹ́ confirm ẹ̀.
Ẹ èmi ò tí ì débẹ̀, èmi fẹ́ débẹ̀ fúnra mi ni.
Àbútọ́ máa ẹ̀ṣẹ̀ gbé kúrò ńbẹ̀ tó yẹ yín. Odidi gbogbo ọ́fíìsì ẹ̀, odidi gbé gbogbo banner yẹn síbẹ̀, Jesus is the kìnnì kan gbogbo ẹ̀.
Ní Public place.
Wàláì sọ́nbì láì mo fi Ọlọ́run bá jẹ́lẹ̀ rí, mùsùlùmí lè máa jẹ́ lábẹ́ ẹ̀ tí ò ní kàkún. Ó tẹ̀ ní wò á wọ ọbẹ̀ á sáìn.
Ẹ nà ó.
Kó jẹ́ mùsùlùmí gan ni personal assistant ẹ̀ á ṣe nǹkan tó ní ṣe.
Dáadáa.
But ẹ jẹ́ kí mùsùlùmí dánrú ẹ̀ wò.
Ah, agbóra ara ẹni.
Tó máa kọ́kọ́ wọnú ọ́fíìsì ẹ̀ lásán, Jesus wọ́n máa ṣe.
Can you imagine that?
Kẹ́ tó mọ̀, wọ́n á ti escalate ẹ̀. Boko Haram, Boko Haram tá à ń pariwo, ṣe bí ogun ló ń ṣíwájú ọ̀tẹ̀. Ta ló mọ̀ bóyá wọn kan náà fogun yẹn dá wà lálẹ́ ilẹ̀ Haúsá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tẹ̀mí kéré, kò sẹ́ni tó lè wọ bẹ́ẹ̀. Kò sí kan tó lè fi kó wọn lọ́bẹ̀ jẹ.
Àbí.
Ogun ló máa ń ṣíwọ́ ọ̀tẹ̀, ta ló mọ̀ mi tó ń dógun yẹn lè sódà kán lè wọlé kán wá lọ sí pápá ẹ̀.
Ẹ nà ẹ máa wo
Àwọn NGO, àwọn gbogbo nǹkan tó ń ṣe nísìnyí, ẹmọ tó ń ràn wọn wá.
Àbí o. Àbí o.
But mùsùlùmí tó bá àwa mùsùlùmí a máa ń dákẹ́. Mi ì mọ̀, a kàn máa dákẹ́ pé wọ́n àfẹ́ wàhálà, àfẹ́ wàhálà yẹn. Wọ́n ti fi kó wa lọ́bẹ̀ jẹ jù.
Wàhálà dẹ̀ ń bá wa. Ẹ nà ó.
Gidi gan. Tẹ bá wọ kọ́ńpì mi bá tó wáyé pé lórí wọn bá ẹlẹ́sìn àwọn eléyìí. Tó bá àbá ẹ wò, tó bá tẹ̀lé pò ní, tó bá lọ jẹ́ pò ní HR, wàhálà ti dé.
Ah ah.
Tó bá ti lè rí CV yẹn tó kàn rárá rí Muhammadu Jamiu kìíní kan, á lè kẹ́.
Ẹ nà ó.
Ó máa gbá sẹ́gbẹ̀ẹ́ ni o.
Gbàsẹ́gbẹ̀ ni. Gbàsẹ́gbẹ̀ ni.
Ẹ so kò dé sí nǹkan sábà ti ẹ wo àwọn ẹ wo bí tó ti ń practice ṣẹ̀rí ẹ lọ. Ìgbéyàwó iṣẹ́ rí corruption ni.
Àbí o.
Ẹ kò lè sí ìbọn ìgbà tó yẹ pé ẹ wo, Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á bá mi dá yín sí.
Àbí o, ìyẹn náà fẹ́. Àmì o, àmì o, àmì o. Hello, Adébẹ́sìn. Wàhálà sàlámù tó láì.
Àdúrà lèmi máa ṣe fún yín pé wà iná tún dáná làwọn olùmọ̀gá.
Àmín, àmín, àmín.
Wà iná tún dáná làwọn olùmọ̀gá lè bò.
Àmín, àmín.
Wà iná tún dáná làwọn olùmọ̀gá lè bò.
Àmín.
Wà ìsìyàm wà háwó yẹ́sibì.
Àmín. Hello? Ah, network. Hello? Hello?
Kọ́lọ́n wọlé àánú ẹ̀, kọ́lọ́n gbé borí àwọn ọ̀tá.
Àmín, àmín, àmín.
Ṣé ẹ rí àṣírí tí ẹ tú síta lónìí wọn?
Hello? Hello?
Hello?
Hello, yà, mo ń gbọ́ yín.
Àṣírí tẹ́ ń tú síta lónìí, wọn mọ̀ pé ó lè tú síta láéláyé.
Bẹ́ẹ̀ni.
Àfi kí mùsùlùmí ká wá unity báyìí, ká jẹ́ ẹyọ kan.
Bẹ́ẹ̀ni o.
Ahmadiyya ni ọ, Asarudini ni ọ. Ìjà tí mú ẹ̀ ń jà lónìí, òun àwọn.
Hello? Hello?
Salaam alaikum sir.
Wa salam tulai. Tọ́lá ń gbọ́ láti bo.
Ẹ̀ka ní sir, Afúlábí Yusuf ní sir láti Kúkàbí.
Ok, ẹ gbọ́dọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ ti jẹ́ mẹ́ta sir.
Àwa máa ní ẹ̀hún, ẹ gbọ́dọ̀.
Ẹ̀rẹ̀ pé ètò náà Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín o, àmín, àmín, àmín o.
Lágbára Ọlọ́run, àtúbọ̀tán yín Ọlọ́run á jẹ́ ó dáa jù lọ sí lérò lọ.
Àmín, àmín.
Gbogbo ìlú kówó kówó tọ̀tà ń lù lágbára Ọlọ́run lóò ní jó dún lé inú lágbára àti gbogbo àwa tá à ń fẹ́ yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
There was a day tí ẹ ti prógámù, ẹ rí i pé mi mo kọ́kọ́ mẹ́sàn ọ̀rọ̀ yìí, mo pè yín lọ́jọ́ yẹn náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti wo wẹ́bsáìtì yẹn, Èmi àti bọ́dà mi kan dẹ̀ jọ wò ó lọ́jọ́ yẹn. Mo ṣe pé ẹnìkan wá pò wọlé pé ntí ẹni yìí dálẹ̀ yẹn má dẹ̀yà sí ọkọ̀ kan bẹ́ẹ̀. Lálẹ́ tí mo wá lọ wo tí mo rí pé prógámù lẹ gbélé báyìí, mo wá fara balẹ̀ gbọ́ láti ètò ìṣe tí ó dẹ̀ yàtọ̀ sí tí mo ti wò tẹ́lẹ̀ ni. Ẹ rí amúkọ ẹrù ọwọ́ wọn lókè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀. Àwa mùsùlùmí a fi ẹ̀tẹ́lẹ̀ à ń palàpalàpa ni n tó ti sọnù lọ́wọ́ wa, ó ti kọjá tí à ń rán nínú ẹ̀sìn báyìí.
Ọkọ̀ jẹ́ o, wàláhì ọkọ̀ jẹ́ o.
Àwa bẹ̀rù àti bọ̀tán, àbẹ̀rù àwọn tó ń bọ̀ wá. Alóòótọ́ irú gbogbo ẹ̀yin tí kàtí ẹ̀ generation irú ẹ̀yin ìtàsùn àìsàn ó tún bẹ́tà. Ṣé generation àwa tá ń bọ̀ wá yìí, àwa gangan ni kí Ọlọ́run kó tẹ̀ sànù wa ká tún máa sọ̀tà àwọn ọmọ táwa náà bá tún wá bí.
Ó ń bàjẹ́ sí ni o.
Now wọ́n ti gẹ́gẹ́ bí tí one of dáàdì mi kan sọ lẹ́ẹ̀kan tán ni wọ́n ti yọ àdá àti ọ̀bẹ, ti yọ ti ẹ̀sìn yìí, wọ́n ti yọ títí pẹ́tẹ́ tí àáké kódà jígà FPC náà fi gé, most especially nílẹ̀ Yorùbá ẹ̀.
Mùsùlùmí ẹ̀.
So ọ̀nà àbáyọ tá a ní dìbẹ́lọ̀ adẹ̀ nídìí irú yín báyìí kó pọ̀. Irú Professor Lákin náà, a nídìí irú wọn kó pọ̀. Iṣẹ́ ó yẹ ká rán bẹ́nu ẹ̀sìn tó yẹ ká rán dáadáa tí ó jèrè fún wa láyé àtàlìkíámọ̀, àárín mọ́ nǹkan mi là ń rán tó wà wọ́n láàánú ẹ̀. Iṣẹ́ gbé dání, ọlọ́ọ̀bù ò ní dá yín lẹ́bi. Ọlọ́ọ̀bá tó paná mọ́mọ́ sallallahu alaihi wasallam tó kún lọ́wọ́ láti ìlú Mẹ́kà wá sí Mẹ̀dínà lágbára lórí ìgbésí ayé yẹn, ẹ máa láṣeyọrí lórí ọ̀rọ̀ yín gẹ́gẹ́, ẹ láṣẹ lórí gbogbo tó wá ń jẹ́ ìjọ pátápátá tẹ́ ń ṣàkóso ẹ̀ náà, lágbára ẹ láṣeyọrí tí inú wa dá mẹ́ tí wa gbogbo àwọn táwa fẹ́ yín náà, olówó ajẹ́ títí wa náà dáa. Aláì alhamdulilayi ọ̀gbàlà ojú ọ̀nà lẹ́wà, Ọlọ́run ní sí i lọ́nà lágbára Ọlọ́run. Ojú ọ̀nà lẹ́wà, Ọlọ́run ní sí i lọ́nà. Gbogbo tí máa ń gba dáadáa kúrò lọ́wọ́ ẹ̀dá, tí máa ń gbé àìdálé ẹ̀dá lọ́wọ́, Ọlọ́run ní gbé gbá yín lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta ń gbà ní ọ̀tá ẹnu ni, ọ̀tá aláròká ni o, lórí iṣẹ́ ni o, tẹ́sà ń gbàdúrà pé kẹ́sù lágbára Ọlọ́run, àwọn náà máa fara wọn gbó. Wàyí na Juda náà làmúlẹ̀ galibó náà, wàyí na Juda náà làmúlẹ̀ galibó náà, wàyí na Juda náà làmúlẹ̀ galibó náà, wàláwù yásùmọ́ kàmínà náà, wàláwù yásùmọ́ kàmínà náà, wàláwù yásùmọ́ kàmínà náà, bisimilayi lílà.
Ẹ ṣeun, jazakumullahu khairan.
Jazakumullahu khairan.
Ẹ ṣeun, assalamu alaikum. Hello. So à ń gba certificate mọ́ṣáláṣí náà o, à ń gbà dáadáa.
Assalamu alaikum.
Wàá sàlámù tó la tàlá ń gbé láti bo.
Alájà rí ìkẹ́ láti Ìbàfò.
Ok, ẹ ra mà.
Ẹ kú ètò.
Àwa ni ẹ mà.
Àdúrà wa gbà o.
Àyè mà, àyè mà, àyè mà.
Ọlọ́run á dúró tì yín o.
Àmín, àmín, àmín.
Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àlámà mi, àlámà, àlámà.
Ìmọ̀ràn kékeré tẹ̀mí kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Náà.
Program tẹ̀ ń bá lọ lórí mọ́ṣálá school tẹ́ fẹ́ kọ́ gẹ́gẹ́ bí Islam. Ọlọ́run bẹ Elédùmarè á kó sáwa mùsùlùmí nínú láti lè gbé ìgbésẹ̀ tó dáa lórí ẹ̀.
Àmín, àmín.
Ọlá pé ní àlétò ló jẹ́ kí gbogbo àwọn ọmọ mùsùlùmí kan lọ sí Christian.
Bó ṣe rí nìyẹn.
Òun náà fi ń kó wọn ní fàjẹ.
Wàláì.
Ìmí lásàlátù wọn á sọ fún pé ní tó bá wá síjọ wa, a máa fún ẹ lówó. Tó bá dẹ̀ ń lọ sí church, wọn á máa há bíi 5,000 lé wọn lọ́wọ́.
Kò sí lọ́mọ ẹ̀.
Kí Ọlọ́run ọba Elédùmarè kó ṣàánú àwa mùsùlùmí.
Àmín o.
Prógráàmù tẹ gbé kalẹ̀ tẹ́lẹ̀ fẹ́ kọ́ yẹn, nínú àwọn mùsùlùmí alẹ́ni tó lówó tó jẹ́ pé ní ó lè ṣe kínní.
Dáadáa.
Ṣùgbọ́n àmọ́ nǹkan tó dé, àmọ́ nǹkan tó dé, tó bá jẹ́ṣẹ̀ náà ní kọ́lọ̀ ń dáríjì wá.
Dáadáa. Àmín o, àmín o.
Mùsùlùmí ò láàánú rárá, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Àmín o.
Ẹlòmíì máa wà lẹ́gbẹ̀ẹ́ ibi máa pa báyìí, kò ní lè ṣàánú ẹ̀. Kọ́lọ̀ ọbẹ̀ Elédùmarè kó bàṣírí gbogbo àwa mùsùlùmí.
Àmín o.
Kọ́lọ̀ kó gbé wa lọ sókè, kọ́lọ̀ ń ṣíjú àánú kó ṣíwò wá.
Àmín o.
Káwọn kírísítẹ́nì yìí kó má kó wa lẹ́rú tán. Tí ò bá jẹ́ pé ní ọpẹ́lọpẹ́ tí yín náà tẹ̀ ń bẹ́tò yìí lọ, ibo la wa mùsùlùmí ò bá wà, mélòó la fẹ́ kù sí?
Àbí o.
Ẹ gbọ́ wúmà tó sọ̀rọ̀ lálẹ́ yìí tó ní kó wọ́n gba sàbíkẹ́ kò sí. Èmi gan ìjọ Hizbullah ni mo wà.
Kò yé mi o.
Ọmọ fẹ́ wọ yunifásitì lásán, ó ní ìwé tí mísọ́nà wa tó máa fún wa tó bá ti bẹ̀rẹ̀ pé ní ẹ mú nǹkan báyìí wá, ẹ mú nǹkan báyìí wá.
Àbí o.
Níbo ni ò ti sí? Gbẹ̀tọ́lá pé bá ṣe ń ṣe tá a mú, tá a bá ti mú kan a máa pátì, tá a bá mú kan a máa pátì.
Tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín o, àmín, àmín.
Ètò tẹ́ ń bá lọ yẹn, Ọlọ́run á jẹ́ kó láṣeyọrí ayọ̀ lágbára Ọlọ́run o.
Àmín, àmín.
Tó wà ní Lagos State, tó wà ní Ìbàdàn, tó wà lọ́yọ̀ọ́, tó wà káàkiri, tẹkọ káàkiri, Gbogbo àná la máa jàǹfààní nǹkan báyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run á ṣí aláàánú tó máa dìde ìrànlọ́wọ́ sí o. Lágbára Ọlọ́run wọn lálá haúlà wàlá kùwátá lílá bìlá ìlà lílẹ̀ àzí.
Àmín.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun.
Ó dàárọ̀ sà. Yes, sà.
Ó dàárọ̀. Sọ̀rọ̀ project, ọ̀rọ̀ project wa, akí àwọn atọ́rọ̀ alẹ́ láti Ìbàdàn ṣàlà wá sí pọ̀ Ìbàdàn pẹ̀lú ògo Ọlọ́run. Sọ máa announce ìjọ tó máa jẹ́ ẹ̀ẹ̀mejìlá ń bọ̀ Ìbàdàn àbẹ́ ẹ̀mẹ́ta máa kọ́ wá ní táwọn ẹ̀ bá kú ọ̀sẹ̀ kan inshallah. Mo ń bọ̀ ní sáìdì Olódó Ìbàdàn. Hello.
Salamu alaikum.
Wàhálà sàlámù tó la. Hello Facebook tí wọ́n ti fẹ́ pè, hello Facebook yín.
Salamu alaikum.
Wàhálà sàlámù tó la, ìta ló ń pè láti bo?
Tọ́ akóètò.
Àwọn ènìyàn sà.
Na ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run ìjà bá mi tó lérè o.
Àmì sà, kí ló kọ́ yín wílẹ̀ tí ń pè?
Lọ́jọ́ mu Ọlọ́run wà ní sọ̀rọ̀ láti.
Láti?
Láti Ṣakí.
Ok sà, ok sà.
Na tọ́ Ṣé wà lùfàlà tí wọ́n ń jọ ni wọ́n wá sí eré ètò?
Ẹ̀ ti Ṣakí nìyẹn. Ẹ ó di next week, ọ̀sẹ̀ tó ń bọ̀.
Next week àbí? Ok. Mo máa ń gbádùn ètò wọn dáadáa.
No, no. Upper week, upper week.
Ọ̀rẹ́ kí upper week àbí?
First week in April náà máa wá.
Ok, ọ̀rẹ́. Ọ̀rẹ́.
Ṣáàlà, ẹ ṣeun. Allahu Akbar. So mi ò against Àmọ̀tẹ́kùn o, ẹ yọ ṣọ́ọ̀ṣì kú òun bẹ̀ àbí kẹ́ fún mọ́ṣáláṣí sí i. Ẹ̀ ní tó kàn pẹ̀lú lédi o, aláàtí wọn nìyẹn o. Ní tó kàn tèmi ní mọ́ṣáláṣí, mosque, kálọ̀gọ́ mọ́ṣáláṣí kejì wá ní mosque. Any mission bá ti jẹ́ àsàlátù, wọ́n lè sign fún wa pé èmi ni ètò ọdún bá jẹ́ registered àsàlátù, kò ní jẹ́ àsàlátù ṣe lẹ́gbẹ̀ẹ́ lé, registered àsàlátù tẹ́ kó máa ó máa gbé registered certificate, registered number yín sórí ẹ̀, sórí lẹ́tà tó máa wà báyìí, gbọ́dọ̀ wà báyìí, tó máa kọ kíní register kíní ẹ̀ sí ìyẹn hẹ́n, irú ìyẹn náà máa gbà wọlé. So ẹ jẹ́ akí àwọn màmá tọ́ra lórí project wa, ṣàlọ́ Ọlọ́run á fún wa ṣe ìbá àwa ti láyàn kan máa ṣe pẹ̀lú ògbó Ọlọ́run máa jẹ́ ṣíṣe lójú ẹ̀mí wa dẹni kò ní ṣẹ̀yìn wa pẹ̀lú ògbó Ọlọ́run.
Yunfiki susati mi sàtìhìn ẹni Ọlọ́run bá fún lówó kò fi fóòlùwà. Asalaamu aleykum. Ìjọ Risalatul Haq Society International ló fi àsìkò yìí ké sí gbogbo mùsùlùmí òdodo olójú àánú ọlọ́rẹ̀ láti dá sí iṣẹ́ dáwà yìí, Risalatul Haq Dawa Project, èyí tí wọ́n gbé kalẹ̀ láti kọ́ ilé ẹ̀kọ́ ìgbàlódé ti ẹ̀sìn Islam àti ti ẹ̀kọ́ Western education. Kódà boarding tún wà ń bẹ̀ àti dé eléyìí tí yóò gbé ẹ̀sìn Islam lárugẹ. Bákan náà, Risalatul Haq Dawa Project yìí yóò tún ní ilé ìwòsàn tí wọn yóò ti máa tọ́jú àwọn ènìyàn bí Ọlọ́run ti ṣe tó àti sunna Nabi Muhammad. Tó bá wá rí bẹ́ẹ̀, ayyuhal ikhwan fillah, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, iṣẹ́ dáwà rẹ o, iṣẹ́ Ọlọ́run rẹ, ẹ̀jẹ̀ àjùmọ̀ṣe. ₦200 million project ni for a start láti fi bẹ̀rẹ̀ náà, eléyìí tó máa jẹ́ ti ìgbàlódé tí ó sì jẹ́ gbajúgbajà. Ẹ̀jẹ̀ agbárùkù ti Risalatul Haq Dawa Society International láti bá a kọ́ hospital àti ilé ẹ̀kọ́ ìgbàlódé ẹ̀sìn Islam àti ti Western education náà. Wema Bank PLC tẹ́ máa sanwó sí rẹ̀ o: 0223864937, 0223864937. Risalatul Haq Dawa Society International ní orúkọ tó wà ńbẹ̀. Wema Bank ní o. Kọ́nà ọba aláàkógbà ní ìbáàdà fún wa. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08028000999, 08028000999. Ma'asalam.
Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, kí ni project wa ní àgbẹ̀ tó náà bá fi ràn án lọ́wọ́ kánú ọ̀fi síbẹ̀, kò sówó tó kéré jù, kò sówó tó kéré jù. Tó máa gba ti gẹ́ẹ̀tì ẹ̀rọ ọlọ́run ti fún wa ní 6 acres of land ní Abẹ́òkúta, ní Ọba Ọ̀dẹ́dá Local Government, ní Ọlọ́rundá village níbẹ̀ yẹn. Ó wà lẹ́yìn ẹ̀yìn gate UNAAB, University of Agriculture lábẹ́òkúta, gate tó wà lẹ́yìn ibẹ̀ ní ọ̀nà yẹn wà, inshallah. So tó bá rẹ̀ di Saturday, Thursday, Friday, Saturday, àmọ́ àní wáyà Màá fún wa ní full details ẹ̀ ń sìn. But Saturday program wa lórí rédíò tá a máa ń gbà fún Mubarak wa. So ní Saturday eléyìí, máa lọ sórí rédíò fúnra mi live lórí Bond FM 92.9, Bond FM 92.9. Máa lọ sí program yẹn live fúnra mi. So a fẹ́ sọ̀rọ̀ nípa project wa yìí. So gbogbo ohun tó kó sínú, a fẹ́ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn èèyàn. So tọ́lọ̀ bá wá fún ẹnìkọ̀ọ̀kan wa ká bá a dá sí i. Àti rílẹ̀ tá a fẹ́ lò for now. Àwọn manage ẹ̀ máa gbé block 100, block 1,000 cement fẹ́ ká bẹ̀rẹ̀. Kódà àgbéyẹ fún àwọn architecture, I mean architect tó máa ṣe gbogbo form, gbogbo drawings ẹ̀ bó ṣe máa rí. Tó máa parí ẹ̀, máa gbá sórí ètò. Project tó lé tó pọ̀ gan ni o, 200 million wà láì kò le. Tó bá kọ́ building kan parí gan, ẹ̀mí àti fẹ́ bọ́ pọ̀. Ọlọ́run á ṣe, inshallah, Ọlọ́run á ṣe. Torí building kankan, three story building ló máa jẹ́, pẹ̀lẹ́ ẹyọ kan sàlá jẹ́ four, three story, one, two, three lókè, ìsàlẹ̀ four. Wọ́n lè máa kọ́ ní U shape ní gbé máa wá rè báyìí. Bọ̀tọ́ bá gbé dé ẹ̀yin náà àrí, inshallah. Ọlọ́run kí wọ́n fún wa ṣe. Ẹ wá get address yẹn tó la fẹ́ ká get address ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn tá à ń bá bọ̀. Ẹ jẹ́ tó tún sọ, I'm not here to condemn Àmọ̀tẹ́kùn as security outfit. I'm here to defend and to explain the mission of Professor Laki Akintola on that issue, because people have been castigating the professor over the issue. What he was claiming was fighting for the right of the Muslim in the outfit in Amotekun, because in part of I've on this platform, I've shown you the requirement. You have to get certificate from the church. Why church? Is it a Christian organization? No. Church must not be there if it is neutral. If it's for Yoruba land, Yoruba has nothing to do with church, no mosque. So if you are here to secure ourselves, no partiality. Muslim must be represented, Christian must be represented, likewise the traditional must be represented, and the free thinkers. We are all Yoruba, want to secure our land from attackers of the enemies of the nation. They are not Fulani. I'm keep on telling you, they are not Fulani herdsmen. Fulani is Fulani cattle rearer. Everybody knew that. For the past 200 years, 300 years, they've been rearing their cattle. They've not been fighting anybody. Why now? Fulani herdsmen. Where is it from? Where are they from? They are not Fulani. So Amotekun is not out to fight Fulani. They are not out to fight Fulani. They are out to defend Yoruba nation as a whole. Àmọ̀tẹ́kùn ò jáde láti wá bá Fúlàní jà o. Torí Fúlàní ìran kan ni wọ́n Nàìjíríà. Wọ́n dẹ̀ ti ń da ẹran wọn donkey years. Tó ń tiẹ̀ tí bí aláya wa náà ti ń da ẹran wọn. Wọn dẹ̀ báyọ̀ jàrí. Ó ṣe wá jẹ́sìn tí Buhari tó jẹ́ kinní dé ni Fúlàní wá di ọ̀daràn náà di payanpayan. So bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o, propaganda lásán ni o. Ntí Professor Láyé Akíntọ́lá ń dà ti sọ nìyẹn o, wọn ò condemn ẹ o. A fẹ́ kí chọ́ọ̀chì darí ẹ̀, a lè fẹ́ kí mọ́ṣáláṣí darí ẹ̀, a lè fẹ́ kú darí ẹ̀, àjọ gbọ́dọ̀ ló darí ẹ̀ papọ̀ ni. Hello, Yorùbá ni wá, a gbọ́dọ̀ jọ darí ẹ̀ papọ̀. Kí Muslim wà ń bẹ̀, Yorùbá ni Muslim, Christian wà ń bẹ̀, Yorùbá Christian, káláwo náà wà ń bẹ̀, Yorùbá lọ́wọ́ aláwo, àjọjọ́ ọmọ Yorùbá ni. A defend ṣọ́ọ̀ṣì, a defend mọ́ṣáláṣí, a fẹ́ defend ara wa ni as a person. Níta àwọn ẹ̀kọ́ tó wà fún nìyẹn. Sọ wá ti wá mọ́rọ̀ ẹ̀sìn mọ́, àbòsí wọlé nìyẹn. Káyọ̀ ṣọ́ọ̀ṣì yẹn kú ń bẹ̀, àbí ká fi mọ́ṣáláṣí kún.
Hello.
Hello, salamu alaikum.
Wa salam tula. Ta ló ń sọ láti wo?
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà.
Ẹ kú iṣẹ́ ẹ Nasiru ló ń sọ̀rọ̀.
Ok, ara sà. Ẹ kú àná.
Ẹ lè sà. Ẹ Ọlọ́run á máa bá wa fún yín ní Ọlọ́run adé gbàdúrà àgbàdúrà wa.
Alámọ̀ mi. Àmì o.
Ṣe rí àwa bí àwọn gbogbo àwọn tó ti sọ̀rọ̀ kọjá, oníkálukú ti sọ, wọ́n ti sọ̀rọ̀ tó wọ́n ti sọ̀rọ̀ bó ṣe yẹ ká sọ̀rọ̀. Ẹ rí àwa Mùsùlùmí South West Nigeria especially, ẹ àti wà complacent.
Of course.
Wọ́n ti fi oríṣiríṣi nǹkan lọ̀ wá. Take it or leave it, àwọn ṣe rí nínú tó ti fi lọ̀ wá, aburú tó fi ṣe wá ó pọ̀ gan o.
Bẹ́ẹ̀, wàláì.
Òdodo ọ̀rọ̀, but it's now, I think it's high time we stopped being complacent. Kákọ̀ máa dákẹ́. Ẹ jẹ́ fún yín ní instance.
Now.
Tí ẹ bá wo, ẹ bá kò gbogbo ọgbọ́n tó wù kí wọ́n dá, ẹ mùsùlùmí tó wà ní South West kì í ṣe gbẹ́ àwọn Christians tó wà ńbẹ̀.
Dáadáa, àwọn alákòójú náà.
Mùsùlùmí pọ̀ ní South West ju Christian lọ, but tẹ bá lọ wo gbogbo láti gbà yí Awólọ́wọ̀ títí dìsín, ẹ lọ wo àwọn tó ń represent Yorùbá ní federal government, ní federal population, ní distribution ẹ, every nígbà Ọbásanjọ́, I think it was just nínú minister, nínú minister mẹ́fà, minister kọ̀ọ̀kan láti state kọ̀ọ̀kan ni, nínú minister márùn-ún, àwọn mẹ́rin nínú wọn ló jẹ́ Christian.
Imagine.
Mẹ́rin. Tẹ bá lọ, even the composition tó wà lọ́wọ́ nísìn, ẹ lọ wo àwọn tó jẹ́ minister láti western, láti South West, ó dà pé Rájí nìkan, Fáṣọlá nìkan ló jẹ́ Muslim among them.
Àti Arẹ́gbẹ́ṣọlá.
Pé kí ló ń ṣẹlẹ̀? Why? But àwọn tó bí wa, wọ́n dákẹ́. Bóyá tó yẹ kó dákẹ́, maybe it's for lack of education o, bóyá tó ṣẹlẹ̀ nìyẹn. So but àwọn tó wá jẹ́ Christian, wọ́n ti wá take care as pé o ọ̀dẹ̀ o, ọ̀dẹ̀ ni wọ́n, bóyá bó ṣe rí nìyẹn, bóyá wọ́n rò pọ̀ díẹ̀ ni wá.
Ṣe rí nìyẹn.
One thing, yes, ah, kò dé sẹ́ni tó, we are tolerant ni, our tolerant ni, but tolerance wa, wọ́n ti wá fẹ́ sọ di, wọ́n ti fẹ́ sọ di pé àwọn gọ̀ ni.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí nìyẹn.
They kept claiming their own right. Àwa dẹ̀ ń fi right tiwa sílẹ̀, a kàn ń jẹ́ kó lọ. À ń jẹ́ kó lọ ni.
Bó ṣe rí nìyẹn.
And you should, yeah, you should stop. Ọ̀yọ́ State lẹ́fẹ̀ẹ́ sọ ní Ogun State, ẹ máa wo, ẹ wo Abẹ́òkúta, Muslim pọ̀ ní Christian, Muslim pọ̀ ju Christian lọ lábẹ́òkúta náà. Bọ̀ gbogbo nǹkan, gbogbo tẹ máa rò nípa Abẹ́òkúta, ẹ máa rò pé
Christian, exactly.
Ẹ máa rò pé kò sí Muslims níbẹ̀ ni.
Bó ṣe rí nìyẹn.
Especially nígbà yìí Ọbásanjọ́, wọ́n suppress àwọn Muslim tó wà níbẹ̀, wọ́n suppress wọn pátápátá. Ẹ ká yé, ẹ sọ iye Muslim tó ti jẹ ọba Ẹ̀gbá.
Kò tiẹ̀ sí.
That is it.
Kò sí o, Christian ló ń jẹ láti ilẹ̀ o.
Yeah, wọ́n máa mọ̀ suppress ẹ̀ ní Ọbásanjọ́ suppress ni tí tó fi ọba tó wà níbẹ̀ nísinsìnyí. So nígbà gbogbo nǹkan tí inú wa ò ń dùn láti sọ ni because ó ń ba unity wa jẹ́.
Ẹ nà ó.
But the truth ni wípé wọ́n they just wọ́n mọ̀ ṣe lágọ̀ọ́, oh, south, ẹ bá gbọ́, oh, south, southern Christian tó bá ẹ àwọn tó wà, àwọn òyìnbó tó bá máa sọ ń sìn, wọ́n á ní Muslim North and Christian South.
Ẹ nà ó. Ẹ nà ó, ẹ nà ó.
You understand? Muslim North, Christian South.
Bó ṣe rí nìyẹn. Báyìí báyìí Buhari yẹn.
Which is, yeah, bó ṣe ń pè wá nìyẹn, which is just not, especially Southwest.
Ẹ nà Wàláì.
It is not right. Southwest kò sí tó máa mú Southwest sọ̀rọ̀, "Oh, we are Christian, oh, we are Muslim." We don't do that. But then tó bá ti di pé wọ́n fẹ́ máa rò pé ọ̀dẹ̀ ni wá, it's high time we stopped all this nonsense. We have to let them know pé ah, stupid òun ní issue ọ̀rọ̀ àmẹ́tẹ́. Èmi ní tèmi nípa ọ̀rọ̀ ó ṣe birth certificate yẹn, mo kọ́kọ́ gbọ́wọ́ kúrò lórí ẹ̀ pé wọ́n kàn fi yẹn oversight ni or something like that.
Ẹ̀nà èmi náà kọ́ gbàgbọ́ tẹ́lẹ̀.
Yeah, because ẹ bá rò pé irú Governor Oyetola ó ṣàmọ̀, he was part of it. Ṣe understand? He was part of it pé àkọ irú wọn àwọn ò ní fi sílẹ̀ bẹ́ẹ̀ náà pé the governor of Osun State. But then ẹ find out bí wọ́n ṣe ń ṣe, they just keep wọ́n kàn gbọ́ kò sí tó máa ṣe, kò sí tó máa ṣe ni wọ́n ń rò. Bí ṣe wọ́n Bọ́lá Tinubu tí wọ́n ń defend Àmọ̀tẹ́kùn tó dẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé are they not supposed to talk? Pé àwọn Muslims ni wọ́n àwọn sọ pé, ah, okay, ẹ jẹ́ ká sáré correct ẹ. But Christians, they call our bluffs. And high time, high time, high time ká má gbà wọn láàyè mọ́ láti máa call bluff wa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo take time. Gbogbo nǹkan tó yẹ kó máa gbé báwọn èèyàn tó sọ̀rọ̀ níwájú wọ́n yẹ sọ, gbogbo tó yẹ kí àwọn onítìbí, gbogbo tó yẹ kó máa face ní irọ́.
Ìyẹn ò kàn wọ́n ni.
Bọ́n ṣe máa dá Islam, ẹnìkan kúnlẹ̀, ẹnìkan ò kúnlẹ̀, ẹ má kúnlẹ̀ fún bí ìyẹn ló jẹ wọ́n lógún nísìnyí. Ìyà tó ń jẹ mùsùlùmí.
Pẹ̀lú tó wà ń ta yìí.
Ìyà ìyà tó ń jẹ mùsùlùmí yẹn kò kàn wọ́n rárá.
Ọ̀rọ̀ kúnlẹ̀ ló wá kàn.
Ọjọ́ tó dẹ̀ ti ń ṣe gbogbo ìranù tí wọ́n ń ṣe yìí, ẹnìkan ò gba Islam lọ́wọ́ wọn.
Àwọn ní ìdí.
Ẹ lè rí ẹ àkànfẹ́ dárúkọ ni gbogbo àwọn tó ń lead wọn pátápátá. Ẹ béèrè ẹnì kan kó yẹ ẹkọ, ẹnì kan kó àwọn èèyàn jáde pé ọjọ́ tó ti ń ṣe ìranù tó ń ṣe yìí o, lágbájá yìí, ó gba ṣàádà látẹnu mi ni, bóyá wọn ní alikọ ni o, bóyá wọn ní kíní, wọn lè rẹ́ nìkan tó gba Islam látọ̀dọ̀ wọn. Ẹ ṣe is this what we ṣe ń ta máa bá lọ nìyí? Ẹ nǹkan tó ń dùn yàn, nǹkan tó ń dùn yàn òní gbogbo nǹkan báyìí. But then kí la fẹ́ ṣe other than ká kàn máa sọ̀rọ̀ báyìí náà? Ó fúlì orí wọn á pé wọ́n mọ̀ pé mùsùlùmí kọ́ ló yẹ káwọn tó máa attack.
Àbí o.
Ẹ mùsùlùmí ni wọ́n máa attack orí èèyàn mọ́ṣáláṣí, o tún ní kó bẹ̀rù Ọlọ́run.
Tí wàá bẹ̀rẹ̀ lọ́wọ́ àwa mọ́ṣáláṣí àbọ̀fọ̀gùn fà débẹ̀.
Nígbà tí ìbọn lọ sokùn mọ́ lọ́rùn wá síbẹ̀, ẹni tó ti wà mọ́ṣáláṣí ọ̀rẹ́ ti yẹn sílẹ̀, ẹ jẹ́ ká direct wọ̀ wá sí the right place. Salamu alaikum ya ṣe.
Ibi tí wàásí wà ní week, a máa wà ní Kamorudeen Mosque. Inú mosque tó kọ́ la máa ń lò ó, inú mosque kọ́ o. Karamodeen Mosque, inú mosque kọ́ o, mosque tó tán wò sí wa ní o, in care of Karamodeen Mosque nítumọ̀ ẹ o. Arówólò Street, Ìwàyà, Yaba. Ìwàyà ní Yaba. Kò ń ṣe oníwáyà o, oníwáyà wà ní Agége o, ní ẹ̀hẹ́n ní sáìdọ̀kẹ̀mú. Ìwàyà lélẹ́yìí, Ìwàyà ní Yaba mẹ́rin ló wà. Ìwàyà Yaba ló wà. Now a máa wà ní Kamoru Arówólò Street, ẹ bèrè Kamoru Dín Karamodeen Mosque ní Arówólò Street. Street yẹn gangan la fẹ́ lò ní Ìwàyà, Yaba, Lagos, láti ọ̀la lọ, Thursday 9 to 11, Friday 9 to 11, Saturday mọ́júmọ́ Sunday. Gbogbo ẹni tó bá ní ìbéèrè kó pàdé mi ní ibẹ̀ níjọ́ Saturday mọ́júmọ́ Sunday. A máa ń gbà béèrè níjọ́ Friday náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan fẹ́ẹ́ tó bá lè dòde Saturday, but Thursday à ń gbà béèrè láyìn rárá, Thursday rárá, torí Thursday àmọ́ akọ́ ṣe lẹ́yìn wáàsí fún yín, ẹ máa gbọ́, ẹ máa béèrè lórí. Tó bá di Friday, ẹ tún gbọ́ wáàsí. Tó bá di Saturday, bá béèrè nígbà yẹn kò free. So ìyẹn ni bá a ṣe máa ń ṣe é o. Hello, salaam alaikum.
Wa aleykum salam. Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ló fi court.
Ẹnìkan ló pè wọlé.
Bẹ́ẹ̀ni, mo wá fẹ́ ohun tó ń rú mi lójú ni pé Àmọ̀tẹ́kùn yìí, ṣé wọn Fúlàní fẹ́ bàjẹ́ ní àwọn Boko Haram?
Kò tiẹ̀ tí ì yéèyàn o.
Nítorí pé àwọn tá a rí níjọ́ tó ti mú Boko Haram nísìnyí, Kírísítẹ́nì ni, àwọn àti ìrì mùsùlùmí kan tó mú jáde.
Láìláì, kò sí mùsùlùmí kan nù wọn, èyí tó bá kú ni mùsùlùmí.
Fúlàní tí ń dẹran wọn tí bẹ́ẹ̀ bá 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 mi tó ti ń dẹran wọn ò dẹ̀ pààyàn rí.
Pààyàn rí o.
Ó ṣe wá jẹ́ pé lónìí wọ́n ní mission wàláhì tàlẹ̀, wọ́n ní mission. Ọlọ́run á fún yín ṣe, ẹ máa bá lọ bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí. Wọ́n ní àwọn Yorùbá ní iṣu atẹnumọ́ ní kì í Tẹ bá ń tẹnumọ́ báyìí, gbogbo àwọn mùsùlùmí tó kù wọ́n á jí.
jóná o, àní dákẹ́ ni. Àmín o, àmín, Ọlọ́run bá jí wọn.
Máa rí sí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ bá wa ṣe program lórí ti gómìnà Ògùn State yẹn pẹ̀lú commissioner of the staff or something.
Èmi náà rí tó gbé everything.
Ẹ èmi náà mo rí lọ́fíìsì yẹn bọ́ mi ì tí débẹ̀.
Tí Amosun dẹ̀ ẹ́fà ṣe, Amosun ò ṣe pé mùsùlùmí ni mí, Christian ni mí.
Láéláé, ó play neutrality ni.
Ìyàwó Ìyàwó Amosun, ìyàwó Amosun Christian ni, wàhálà ẹ̀ kò gbé jáde lójú láyé.
Ẹ nà kódà kò present yẹn rí.
So kò present, so ẹ wá wò ó, wọ́n wá débẹ̀ nísìn, Ọlọ́run á fún yín ṣe, máa bá lọ.
Àmín o.
Ọlọ́run bẹ lẹ́yìn yín.
Inshallah.
Wọlá ó dàbọ̀.
Now, a máa fi èyí ṣe lọ. Aki, I appreciate everyone that are here in the session of this program and those that are with us, that joined us later, and those that will be with us after this program as well. May Allah in His infinite mercy be with you and bless you all. Kọ́lọ́n kó bá wà pẹ̀lú yín, gbogbo àtàjọ àlórí ètò láti bẹ̀rẹ̀, àtà bá wa láàárín, àtà tún máa wò wá létà, kọ́lọ́n kó bá dúró tì yín, kó gbàdúrà wa inshallah. Until we see on Tuesday as usual on this program, ká continue marital issue wa part three. Part two ní a fà ní last week Tuesday, so part three ó máa wáyé ní ìjọ Tuesday tó mọ̀ inshallah. Ọlọ́run kó jí wa re. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallam karim.
Liyunfiki susati mi sa'atihi, ẹni Ọlọ́run bá fún lówó kó fi fóòlùwà. Asalaamu aleykum. Ìjọ Risalatul Haq Society International ló fi àsìkò yìí ké sí gbogbo mùsùlùmí òdodo olójú àánú ọlọ́rẹ̀ láti dá sí iṣẹ́ dáwà yìí, Risalatul Haq Dawa Project, èyí tí wọ́n gbé kalẹ̀ láti kọ́ ilé ẹ̀kọ́ ìgbàlódé ti ẹ̀sìn Islam àti ti ẹ̀kọ́ Western education. Kódà boarding tún wà ń bẹ̀ àti dé eléyìí tí yóò gbé ẹ̀sìn Islam lárugẹ. Bákan náà, Risalatul Haq Dawa Project yìí yóò tún ní ilé ìwòsàn tí wọn yóò ti máa tọ́jú àwọn ènìyàn bí Ọlọ́run ti ṣe tó àti sunna Nabi Muhammad. Tó bá wá rí bẹ́ẹ̀, ayyuhal ikhwan fillah, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, iṣẹ́ dáwà rèé o, iṣẹ́ Ọlọ́run rèé, ẹ jẹ́ àjùmọ̀ṣe. ₦200 million project ni for a start láti fi bẹ̀rẹ̀ náà, eléyìí tó máa jẹ́ ti ìgbàlódé tí ó sì jẹ́ gbajúgbajà. Ẹ jẹ́ agbárùkù ti Risalatul Haq Dawa Society International láti bá a kọ́ hospital àti ilé ẹ̀kọ́ ìgbàlódé ẹ̀sìn Islam àti ti Western education náà. Wema Bank PLC tẹ́ máa sanwó sí rè o: 0223864937, 0223864937. Risalatul Haq Dawa Society International ní orúkọ tó wà ńbẹ̀. Wema Bank ní o. Kọ́nà ọba aláàkógbà ní ìbáàdà fún wa. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08028000 999, 0802 8000 999. Màá sálà.